أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني، فسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكو يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. جلالك يا مهيمن لا تبيد، جلالك يا مهيمن لا يبيد، وملكك دائم أبدا جديد، وملكك دائم أبدا جديد، وحكمك نافذ في كل أمر.
الله الرحمن الرحيم. وأنا لمسنا السماء فوجدناها ملئت حرسا شديدا وشهبا وأنا كنا نقعد منها مقاعد للسمع فمن يستمع الآن يجد له شهابا رصدا. وأنا لا ندري أشر أريد بمن في الأرض أم أراد بهم ربهم رشدا.
Naam, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, wa bihi nasta'in wala udwana illa ala zalimin wa ba'd. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, atọ́rọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
الحمد لله. صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ́lẹ̀ ojú pọ̀nà tí Ànábì wa sallallahu alaihi wasallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun illa man ata Allaha bi qalbin salim. Owó ọmọ kò ní ṣàǹfààní àfẹnitọ́wọ́ pàdé Ọlọ́run ọba àlekọ́lá Allah pẹ̀lú ọkàn tó là kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifaq. À ń fi àánú Ọlọ́run bẹ lọ́run. Àdánwò tí yóò bá wa tá fi mú orogún pọ̀ mọ́ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa.
آمين.
Àdánwò tí ìsọkúsọ fi máa jáde lẹ́nu wa tí yóò kó wa kàbínú wájú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó tẹnu wa jáde o.
آمين.
آمين.
Ọba títí ń gáìdì wa bọ̀ látànà, Ọlọ́run má káwọ́ àánú rẹ kó lórí wa o.
آمين.
Àdánwò tí yẹn fi máa ń sì sọ téèyàn ó fi wá tara àwọn ẹni Ọlọ́run tí ó fi kàbínú Ọlọ́run. Hadithi ànábì ni, ànábì ní man aada li waliyan, gbogbo ẹnikẹ́ni tó bá ilé mú ọ̀rẹ́ èmi Ọlọ́run tó bá ilé mú lọ́tà, èmi Ọlọ́run ti kéde pé mo fẹ́ bá jagun. So ta ló wá lẹ́tọ̀ọ́ tó lè dúró togun Ọlọ́run? Ogun ayé gan èèyàn ò lè dúró tì. So Ọlọ́run má jẹ́ atara àwọn ẹni rẹ tí wọ́n Ọlọ́run yọ́nú sí, má jẹ́ atara wọn kọsẹ̀ o. Wọlé àjọ kan sọ Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah.
آمين.
So gẹ́gẹ́ bí a ti ń sọ lọ, Suratul Jinn òun là ń tú láfi yà síbi ọ̀rọ̀ àwọn àlìjànnú. So ṣùgbọ́n àwọn ọ̀nà àbáyọ sí ìgbèkùn wọn a sọ ọ́ níjẹjọ nígbà tá a wà ní Benin Republic. So part two lọ ẹ̀kẹ́lẹ́ ọ̀jẹ́, ṣùgbọ́n máa tú àyà Quran díẹ̀ bí a máa padà change topic yẹn gan. So màá kàrà tú àyà Quran díẹ̀ tọ́ra àti ìtú láti bí ọ̀sẹ̀ bíi mẹ́ta kan sí mẹ́rin sẹ́yìn. Màá kàrà tú àyà bíi mélòó kí n tó wá bọ́ sórí ọ̀rọ̀ Sheikh Kamaluddin Al-Adabi rahimahullah rahmatan wasi'a, èyí tí yẹ́sẹ̀ àlùnáka fẹnu kọ látara wọn. So tèmi ó sì mú ìmọ̀ràn wá tí màá sì jẹ́ kó yé gbogbo ayé wípé àìsẹ̀sẹ̀ sọ. So gbogbo ẹni tí ó bá ti lè dúró ti súnà yóò máa fẹnu já wáyà ni, torí kò sí ní tí ó ga ẹ̀jẹ̀. Ṣùgbọ́n tí ìbá ti àfẹ́ fẹnu já wáyà kọ́ mọ́bi tí ó fẹnu já lọ. So kí làwọn aburú tí ń bẹ ń bi ọ̀rọ̀, so àti ìmọ̀ràn tèmi fẹ́ mú wá fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ lórí rẹ̀. So ẹ̀rí làwọn ò fi mú ọ̀rọ̀ wá bí idhnillahi al-wahidil qahhar. Ṣé nǹkan tó sọ sọjára kì í Sheikh Kamaluddin Al-Adabi rahimahullahu ta'ala rahmatan wasi'a, kọ́lọ̀mbá ní kẹ́ẹ̀bà náà àti gbogbo àwọn bàbá tí wọ́n ti lọ, tí wọ́n jẹ́ ẹni Ọlọ́run tòótọ́, tí wọ́n kú sí orí gbólóhùn la ilaha illallah, tí wọ́n kẹ́bọkọ̀ mọ́ Ọlọ́run.
آمين.
Kì í sáwọn bàbá fináńkà ní sáyé o, kì í sáwọn bàbá tí wọ́n tẹyàn rìn kú o. Gbogbo ẹni tó bá tẹyàn rìn kú, tọmọ rẹ̀ báyìí bọ́ta tó clear rẹ̀ fún wa pé bàbá àwọn tẹyàn rìn kú ni, àwọn sọ fún pé kò sínú ẹni àdúrà. So gbogbo ṣé ó tọ́ láǹjànù tó fi kú, àwọn sọ fún pé kò sínú ẹni àdúrà tó bá ilé dá lójú. Ṣùgbọ́n àmọ́ yóò lọ àbí yóò lò, Ìsìlámù ni a máa tọpinpin káàkiri. So ogun àwọn bàbá wa ẹ, ẹni Ọlọ́run làwa mọ̀ wọ́n sí. Tí ó bá mọ̀ wọ́n sí nǹkan míì, gbèsè ayé ti ẹnu. So ẹni Ọlọ́run làwa mọ̀ wọ́n sí, kọ́lọ́n kó bá ní kẹ́ gbogbo wọn.
آمين.
Ọlọ́run ní nígbà táwọn àǹjẹ̀nù tí wọ́n ń sọ̀rọ̀ lọ, ibi tá a bá dé náà ni pé wọ́n ní wa anna lamasna samaa.
وأنا لمسنا السماء فوجدناها ملئت حرسا شديدا وشهبا.
Ṣe àpáwọn àǹjẹ̀nù wọ́n naréètì nǹkan tó ṣẹlẹ̀ ni. Ọlọ́run ní àwọn àǹjẹ̀nù yìí Wọ́n ń sọ fúnra wọn pé ńgbà táwọn sí kí ni o, táwọn dé sánmà, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n lọ máa ń jí ọ̀rọ̀ gbọ́, wọ́n ó tò lọ, àwọn ni wọ́n lọ gbọ́ ọ̀rọ̀ ìtọ́nà ọba àlékè ọlá ń sọ fún àwọn màlàíkà ní sánmà, wọ́n wà á máa jí gbọ́. Sẹ̀ǹpẹ̀ ọ̀rọ̀ téèyàn jí gbọ́ kò ní lọ dàrẹ́kìtì, tí wọ́n bá tí kan bẹ́ẹ̀ bá ta sí wọn létí, wọ́n wà á fi rọ́bì 99 kún. So wọ́n fi rọ́bì 99 kún, wọ́n gbé wá sórí ayé. Ìyẹn ni wọ́n jù sẹ́mi àwọn babaláwo àtàwọn alágbègbà àtàwọn àfáà tí ń tẹyàn rìn. So wọ́n wá jù pé ọ̀dà òjò ọ̀rọ̀, wọ́n lè wò pé ní parí May, bóyá parí May, wọ́n á lè máa dápọ̀ ìparí May, bóyá March onítọ́lọ̀ ń sọ, ṣùgbọ́n sáà mọ̀ pé ẹ mú lọ́bẹ̀rẹ̀ rẹ̀ lápẹẹrẹ. So wọn ò tó ní jí gbọ́ tán pátápátá náà. So wọ́n kà sáà, wọ́n wàá dàrú mọ́ra wọn, ìyẹn ni wọ́n fi máa dorílẹ̀ ayé rú. Ṣùgbọ́n before kọ́lọ́wọ́ tó gbànà bíbí lójì sẹ́nu, gbọ́dọ̀ wọn gbànà bíbí lójì sẹ́, wọ́n ní abálájọ àwọn dé sánmà, àwọn rí pé múlẹ̀ àti
صلى الله عليه وسلم. فوجدناها ملئت
àwọn rí pé sánmà ti kún kẹ́kẹ́ fáwọn security harọ̀sá ń ṣẹ̀dídá.
حرسا شديدا وشهبا.
Àwọn ìràwọ̀ tọ́lọ́ ń fi ṣe òkò nínú fọ́nṣà ìràwọ̀ lójú sánmà, fọ́nṣà bíi mẹ́rin àbí mẹ́ta ni. Ọlọ́ni inna zayyana samaa ad-dunya bimasabiha.
بمصابيح
Ọlọ́run fi ṣe tẹ̀síyìn, Ọlọ́run fi ìràwọ̀ sí ọ̀ṣọ́ sí sánmà, iná sánmà nù, wọ́n fa iná sánmà nù. So Ọlọ́run fi ṣọ̀ṣọ́. Ìkànnì ni pé ìràwọ̀ jẹ́ zina. Ọlọ́run wá ní waja'alnaha rujuman lishayatin.
وجعلناها رجوما للشياطين.
Ọlọ́run lòun tó ṣe ní òkò fún àwọn èṣù tí wọ́n fẹ́ máa jí ọ̀rọ̀ gbọ́ àwọn àjànú, tí wọ́n tọrọ àwọn láti máa lọ jí communication Ọlọ́run pẹ̀lú àwọn màláíkà lórí bọ́jẹ̀tì Ọlọ́run tọ́lọ́run fẹ́ ṣe lórí ilé ayé lórí di ọdún kan. Tí bá ti ń sọ fún àwọn màláíkà pé n tó wà ní bọ́jẹ̀tì lọ́dọ̀ mi tí mo kọ́ lẹ́ẹ̀bí ò ní pé ní nǹkan báyìí wọ́n á fẹ́ jí gbọ́. So Ọlọ́run wá láà fi ìràwọ̀ yẹn asẹ́ ní fọ́nṣà kejì ní kókó jókòó fún wọn, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta nínú fọ́nṣà ìràwọ̀, Ọlọ́run ní wábì nájímì hum yahtadu.
هم يهتدون.
Pẹ̀lú ìràwọ̀ yìí àwọn èèyàn á máa fi mọ̀nà mọ̀nà bó nínú pápá, wọn á máa fi mọ kíbla, ara mímọ̀nà ni kí wọ́n rí pé àwọn ìràwọ̀ tó bá tò báyìí, ọ̀nà ibi tó dojúkọ yìí omi wà ń bẹ. Àwọn kan nímọ̀ ń pa rẹ̀ tí èyí sí ọ̀rọ̀ à ń yẹ̀ràwọ̀ wípé ṣé mọ́rí lè fẹ́ Kábírù rárá o, ní nǹkan là ń sọ o, zero àti nẹ́tíwọ̀kì wọ́n jọra wọn rárá o. Ìràwọ̀ yẹn wọ́n mọ̀ ká àwọn ìràwọ̀ mẹ́rin kan bẹ tí wọ́n bá tó báyìí, mẹ́rẹ̀ẹ̀rin ìjìnà síra wọn, ọ̀nà ibi tí wọ́n bá dojúkọ ibẹ̀ ní kíbla. Tá a bá ráwọn ìràwọ̀ tó bá ṣe báyìí, ọ̀nà apá bíi omi ló wà ń bẹ̀, ní tó bá ṣe báyìí ọ̀nà bíi ilẹ̀ gbẹrẹfu ni wọ́n dẹ̀ máa fi rìn lóru. Fọ́nṣẹ̀ rẹ̀ nu. Àwọn àjẹ́ni wa ní àwọn ti bá sánmà múlẹ̀ àti harọ́ sáńṣẹ́ dídá.
حرسا شديدا وشهبا.
Àwọn bá tó ti kú kẹ́kẹ́ fúnrawọ̀ tọ́lọ́ ń fi ń lẹ òkú máwọn táwọn bá fẹ́ jí ọ̀rọ̀ gbọ́, security ti wà ń bẹ̀. Ẹ̀hẹ́n.
وأنا كنا نقعد منها مقاعد للسمع.
Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ sì ni o, ẹ máa gbọ́ o, tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn máa ń ṣe kí ni o, a máa ń lọ jí ọ̀rọ̀ gbọ́ tá lọ jókòó, tá lọ máa lọ fàmáyé tẹ́lẹ̀ ilẹ̀ àánà.
نقعد منها مقاعد للسمع. ومن يستمع الآن
Ẹ bá lòun fẹ́ jí gbọ́ ní ìsìn tó
يجد له شهابا رصدا.
yọ kàrí bọ́ǹbù ràwọ̀ ni tí wọ́n tí Ọlọ́run wulẹ̀ ti fi dẹ́dẹ́ rẹ̀ tẹ́lẹ̀ yìí pé ẹ bá ti wá kọ́ máa jábọ́lé lórí ni. In tó sì fa ni pé Kùránì ni Kùránì ló jẹ́ gàgá. Kí ni tí a ń fi pé àwọn rí pé sọ́mà ti kú kẹ́kẹ́, àwọn èṣù àwọn àjẹmí tí a lọ ń jí ọ̀rọ̀ gbọ́, wọ́n láwọn padà rí pé security ti kún sẹ́mà. Kí ló fà wá yìí ń gbabẹ̀ wá ìgbédìde ànàbí sallallahu alaihi wasallam ní ẹ̀fọ́ ká àṣẹ Ọlọ́run ti gbá ànàbí dìde. Gbígbé dìde tó gbé dìde Kùránì ló lé wọn dànù. Ọ̀nà àbáyọ sí ṣòro Kùránì ni ló jẹ́ kí àdánwò táwọn àfẹ́ ẹlẹ́bọ ẹ̀ tí wọ́n dá lẹ́sìn ní ìgbésí ayé kì í ṣe kékeré. Àwọn náà wọ́n mọ̀ ní Kùránì tó bá dúró, gbogbo kíní kan ìgbésí ayé rẹ̀ Kùránì tó bá dúró. Wọ́n òkè ẹni Kùránì tó bá dúró, ẹ̀sì tó lọ́pọ̀ yanrìn wà, ẹ tó ní àwọn àbúsárí kan tẹ́ ẹ gbọ́dọ̀ máa ṣe.
Ibi tí yẹ̀sà lónàkà fífẹnu kọ́pọ̀ wàláhì làzim, gbogbo ohun tó sì ṣẹlẹ̀ sí wọn ẹ̀san fífẹnu kọ́ rẹ̀ ni. Ló fi jẹ́ pé ẹ̀yin òkú náà máa retí yín tí yín o, ìyẹpẹrẹ ayé àti tàlìkíámà. Torí pé ẹ̀rí òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ báyìí, ẹ̀dẹ̀ ń fún lọ́rùn mọ̀lẹ́pẹ̀ náà, ìwọ òótọ́ ọ̀rọ̀ ò ní gbérí. Ẹ̀hẹ́n, sóòótọ́ ọ̀rọ̀ ni ò ní gbérí. Bẹ́ẹ̀ ṣe á ya wèrè sí ní level by level. So yẹ̀sẹ̀ anáka da nǹkan rúpọ̀. Ìmọ̀ kó lè jẹ́ ń tù báyìí tí ó wà nílé sọ̀rọ̀ mọ́. Àṣẹwọ̀n ọ̀dà ọ̀rẹ́ wọn lọ́ọ̀kan ọ̀wádẹ yóò ti fò bọ́ta, bọ̀dá rẹ̀ náà bẹ́ẹ̀ lọrin o. Alásàlátù jákèmọ́lá ọwọ́ àwọ̀ sín bí ọbẹ̀ pánù. Ah, tí pẹ̀lú lè rọ̀yìn kálukú wá sọ tí ó sọ, kálukú wá sọ tí ó sọ. Alùsùn náà ni ọ̀wà dákẹ́ la wá ń sí prógámù lọ, torí pé òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ̀yin wá rí bí sí prógámù yín. Ẹnu rọ̀ wọ́n, ẹ̀wọ̀n ọ̀dá o, mọ̀ ń bọ̀ ń bẹ́ o. So wọ́n ní wàkúnná nakọ́kọ́dù kí mo bá débẹ̀.
نقعد منها.
Quran oní díẹ̀jẹ̀nù dànù ìtí òjò wọn lọ jí ọ̀rọ̀ gbọ́ mọ́nú. Àwọn ilé ìwà fẹ́ sún máa ń jẹ̀nu inú tí yẹ́sà náà kà sọ́ńgà kẹ ànábì tí ẹ̀kọ́ ló gbé ọ̀rọ̀ yanrìn títẹ̀ ànábì Ìdírísì gẹ́ wọn lọ tẹ yanrìn ànábì tó ń parọ́ mọ́ ànábì Ọlọ́run, ẹ̀san rẹ̀ lórí tíṣó kàmáàlì tó kéré, tíṣó kàmáàlì kéré. Ó yẹ kí yanrìn ó lè sọ fún ọ tọrọ ọlọ́wà nínú ẹ̀sìn, ó yẹ kí yanrìn ó lè sọ fún ọ pé ẹnu rẹ̀ ọjà wáyà.
Wọ́n sọ.
Ṣé yanrìn wá wà bẹ́ẹ̀ àbí òsì? Tọ́ ọ bá mọ̀ tí yanrìn ọ̀ sọ fún ọ tí ó ṣẹlẹ̀ lọ́la, ọpọ́n yanrìn rẹ̀ ọkọ̀ lọ fọ́ dànù. Irújọ wọn rí ọmú nǹkan ẹ̀ wọ́n rí ọmú tó ẹ̀kọ́ pọ́n yanrìn bá ṣiṣẹ́ tó parọ́ mọ́ ànàbí Ọlọ́run, orílẹ̀ ànàbí Idris alayhi salatu wassalam. Kí ló lé àwọn àjẹnù lánàá? Ìwọ tí Kùránì ó sì inú ilé rẹ, ìṣòro ọmọ jókòó tí ọ̀pá ni tó bá rò pò kú orí ibú tó ti fi sínú ìgbésí ayé rẹ kò lè kú mẹ́wàá. Ó ní ẹ bí ẹ ti mú yẹn sẹ́wò ọ̀rọ̀ ń sì ń da sí ọ̀rọ̀ rẹ̀ ọ̀dá o, àlìkámà rẹ ti bàjẹ́ o. Àwọn èṣù gẹ́gẹ́ ní sọ̀rọ̀ pé faman yastami' lihana, ẹ bá lóun fẹ́ jí ọ̀rọ̀ gbọ́ ní ìsìn, àṣẹ àìní àjẹ́ tó bá lóun fẹ́ dẹ́gbèsí ayé ẹnìkan rú tó bá ilé bákùrẹ́ ní bẹ́ẹ̀ yajid lahu shihaban rasada.
استمع الآن يجد له شهابا رصدا.
Ìràwọ̀ tí wọ́n fi lẹ̀kọ́ mọ́ ó wulẹ̀ ti wà ń bẹ́ẹ̀, Kùránì ni.
وأنا لا ندري أشر أريد بمن في الأرض وأم أراد ربهم أم أراد بهم ربهم رشدا.
Rabbuhum. Wọ́n ní wà á ná
وأنا لا ندري
àwọn àǹjẹ̀nú wọn tó wá ń rojọ́ lọ, wọ́n ní wà á ná dájú àwọn o lánàdẹ̀rí àwọn ọmọ àṣàrún òrí dàbí máa ń fìlẹ̀ àrùdì.
أشر أريد بمن في الأرض.
Sábúrú ni wọ́n gbà lérò ní ìsìn ibi táwọn ti máa ń jọ́rọ̀ gbọ́ àwọn ọmọ sábúrú ló ní wọ́n fẹ́ sẹ́rí bẹ̀ wọn. Èèyàn á máa majihul, tí wọ́n bá fẹ́ mú majihul wá, passive voice nínú èdè Lárúbáwá, ìdí tá a fi máa ń pa sọ́bjẹ́tì rẹ tó ti yé báyìí, wọn ò sọ yí pé wọn ò mọ̀ o, lámúyù sámà fa ìlúhù òní o, wọn ò dá akọ rẹ̀ kì í ṣe páàmù. Tí wọ́n bá ní majihul ní nǹkan ìyìn táwọn ọ̀nà sọ ni pé lámúyù sámà fa ìlúhù, wọn ò dá akọ rẹ̀ kì í ṣe yí pé wọ́n ní àmọ́. Tí wọ́n bá ti ń túmọ̀ jìhùlù tí ó ti bá kí á ti túmọ̀ jìhùlù kẹ́ wọ́n ní tá àmà rárá àmà. Ọ wá ní àwọn àsìbáàb, àwọn reason téèyàn fi lè pa subject rẹ̀ nínú sentence tẹ́wàá gbé wá ní passive voice. Tó ti báyìí tẹ́gbé wá ní passive voice. Kí ni àwọn reason nínú tí ké o ní pé lè tààbí a lè parẹ́ nítorí pé a fi gbé ọlá fún ẹni tó ṣiṣẹ́ wọn. Ó lè jẹ́ bí ìgbọ́lá fún. Lápẹẹrẹ ní tí wọ́n ní khuliqal insanu Ọlọ́run dá ọmọnìyàn, wọn ò dá akọ ẹni tó dá ń bẹ̀, wọn á ní kòlíkọ̀ wọ́n dá ọmọnìyàn. Sọ wá nídìí tí wọ́n bá fẹ́ tu ọ́ dá akọ rẹ̀ tọrọ ọtí mẹ́ńtọ́ dọ́mọnìyàn, ṣùgbọ́n bẹ́ẹ̀ wọn ò kàn dá akọ rẹ̀ lè tàbí irú rẹ̀ náà máa ṣẹlẹ̀. Wọ́n tiẹ̀ ti da títì sọ́ọ̀ mẹ́ńtọ́ dà ní ọmọ kékeré ìjọba lọ́dà, wọ́n da títì, wọ́n múnádé, wọ́n fún alómi, ọmọ ẹni tó ṣe náà. So ìyẹn jẹ́ lè tàbí. Ẹlẹ́ẹ̀kejì, ó lè jẹ́ ilẹ̀ kan o alẹ́mẹ́ tó ṣe ká má fẹ́ dá akọ rẹ̀ torí ìbẹ̀rù. Ẹ sórí kọlìmọ́ọ̀nù, ẹ wọ́n ti jí owó ọ̀dà rẹ̀ tó jí, ẹ wọ́n ti jí. So irú tí bí ní nínú ẹ̀kọ́ tó wá wà nínú ẹ̀sìn ni pé gbogbo ohun tó bá dáa pátá ọ̀dọ̀ Ọlọ́run láti sí. Ní tí ó bá dáa, áfà ìdí àpẹẹlẹ̀ àní tìsọ́dọ̀ Ọlọ́run, ìmọ̀ ká tìsọ́dọ̀ Èṣù tàbí ká má dáa pẹ́ tó ṣe. Ọwọ́ ni wà á ná lánàdérí.
وأنا لا ندري أشر أريد بمن في الأرض.
Ọlọ́run ọ̀mà aṣáàrùn orí dàbí máa ń fi lẹ̀ àrùdì. Bóyá burú ni á ń gbèrò ru àwọn tí ń bẹ lórílẹ̀. Ẹ̀dá kan ta ló gbèrò rẹ̀? Allah. Ṣùgbọ́n náà ẹ̀kọ́ ni pé àìtí nǹkan burúkú sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo tí ó bá dáa má lo òdì mánì. Ọlọ́run ló fà ìṣẹ̀ṣẹ̀ mí, Ọlọ́run ló lè mọ́ wà, Ọlọ́run rárá, òdì mánì ni. Ẹ̀yin ẹwà nàbí Ibrahim nígbà tí ń sọ̀rọ̀ bọ̀, ó ní wá ìdá mọ̀rí dìtù kọ̀sọ́ pé wá ìdá àmúrọ́dọ̀ ní láwù.
مرضت وهو يشفيني.
Ó ní tí ń bá ṣàìsàn sóun ló lè dá ìsàn ṣe ní ṣe bọ́lọ̀ náà ni àmọ́ náà pọ̀ lọ́ ni, ṣùgbọ́n wọn wà ní tìtọ́ra ìsàn ọ̀dà. Wá ìdá mọ̀rí dìtù ńgbọ̀ wá fẹ́ mú tọ́da wá fọwọ́ àyẹ̀ṣìfì ni Ọlọ́run ni ó mú wòsàn wá fún mi. In tó bá dáa là àti sọ̀dọ̀ Ọlọ́run. Ẹ wo Yúṣàwù nígbà tí ọ̀ràn tí kọ́ sọ fún Musa ń tó ṣẹlẹ̀, ó ní wà máa ń sá ní illa ṣaitọ́nù an adhkurahu.
أنسانيه إلا الشيطان أن أذكره.
Kéèyàn gbàgbé nǹkan kìí ṣe nǹkan gidi. Nìṣíàn èèwà ti sọ pé Ọlọ́run ló mú mi gbàgbé hàn. Ó ní wà máa ń sá ní ihù, kò sí tó gbà mí lágbé nǹkan yìí illa ṣaitọ́nù, èṣù ní òjé rántí.
وما أنسانيه إلا الشيطان أن أذكره.
So ẹ̀kọ́ nù lójú ọ̀nà súnà. Àwọn àjẹ́ náà sọ pé wà á nà lánàdàrí aṣáró urida biman fil ardi.
وأنا أشر أريد بمن في الأرض
Aláàmà bóyá burú ni ẹ gbèrò ro àwọn tó wà lórílẹ̀.
أم أراد بهم ربهم رشدا.
Àbọ́lọ́wọ́n ọba ń bọ̀ wá di bí ìmọ̀nà. Àbọ́lọ́wọ́n ọba wọn gbèrò dáadáa ẹ̀wọ̀n nǹkan. Àmọ́ àrọ́ dàbí himrọ́bù wọn.
ربهم رشدا.
Àwọn àjẹ́ láwọn ọmọ bóyá burú lọ ní ọbẹ̀ ṣẹlẹ̀ lórílẹ̀. Àbí ọlọ́wọ́n ọba wọn gbèrò dáadáa ìmọ̀nà lórílẹ̀, àárín nǹkan jí gbọ́mọ́. Àwọn àjẹ̀nù complain pé nẹ́tíwọ̀kì sá lọ.
وأنا منا الصالحون ومنا دون ذلك كنا طرائق قددا.
Kúnnà. Wọ́n tún wá tẹ̀síwájú náà àròyé wọn. Wọ́n ní wa anna minna salihuna.
وأنا منا الصالحون
Wọ́n ní bẹ́nu àwọn èèyàn rí. Àwọn náà sọ wa minna duna dhalika.
ومنا دون ذلك
Wọ́n sì ń bẹ́nu àwọn ẹni tí èsì èèyàn rí tọ́jẹ́ ní ibú tí èsì èèyàn rí ẹ̀hẹ́n.
كنا طرائق قددا.
Wọ́n ní oríṣiríṣi làwọn náà pín sí ọba àti ní mùnàfíkì, làwọn náà kèfèrí, làwọn àjànùkú, làwọn láwọn ẹnu jáwáyà. Àwọn tí wọ́n máa ráwọn àgbàlagbà fín làwọn rí ẹ. Bí èèyàn ṣe pín yẹlẹyẹlẹ wọn, bẹ́ẹ̀ náà làǹjẹ̀nú náà ṣe pín. Ẹ̀hẹ́n.
وأنا ظننا أن لن نعجز الله في الأرض ولن نعجزه هربا.
Àwọn sì mọ̀, má sọ pé alérò gọ́nà bẹ́ẹ̀ nánámù ni. Àwa mọ̀ wípé kádàrá Ọlọ́run yóò ṣẹlẹ̀ lórí wa, a sì lè sámọ́lọ̀ lọ, a sì lè kó lágara káwá ní ké ọgbẹ́ kan bẹ́ta ní àwọn àjẹun tẹ̀ ń lọ sábà tẹ́ ẹ̀rọ kó lè bá yín yíyẹ kádàrá gẹ́gẹ́ náà sọ pé àwọn gẹ́mọ̀ pé àwọn ò lè bọ́ bí kádàrá Ọlọ́run, àwọn ò sì lè sámọ́lọ̀ lọ, àwọn ò sì lè kágara bọ́lọ̀.
أن لن نعجز الله في الأرض.
Àwọn ò lè sá lọ wà lánàá jíza òun.
هربا.
Níbo làwọn wà sá lọ mọ́lọ́lọ́? Wọ́n lọ́wọ́ ó mọ ọwọ́ ń wẹ̀yìn sọ́jọba tí máa ń lé ní ó tó mú ni. Wọ́n sọ fún ẹ̀kẹ́ ọlọ́wọ́n mọ̀ mọ̀ ń gbà ní wọ́n wẹ́yìn báyìí. Ọlọ́run yìí sọba tí ń lé ní kó tó mú ni. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ àwọn àǹjẹ̀nú lẹ ti ń lọ gbàgbára, tó bá jẹ́ wípé ọ̀dọ̀ àwọn àǹjẹ̀nú lẹ ń lọ́sẹ̀ ẹ̀ mọ́, àwọn àǹjẹ̀nú gẹ́ ní ẹ sọ pé àwọn ò lè bọ́ lọ́wọ́ Ọlọ́run yìí, àwọn ò lè kágara bọ́lọ̀, àmọ́ ìkádàrá wọn ṣẹlẹ̀ sáwọn lórí. Àwọn èèyàn gé fọ́tò ẹ̀wọ̀n gé fídíò Dr. Sharafuddin Abisawullah, kọ́lọ̀ bá ní sọ wọn.
آمين.
Bàbá wa dáadáa ní nínú ẹ̀sìn alùsúnà tó dúró tọ́, wọ́n dúró tọ́ gidi ni o. Àyàn wá gé fídíò wọn aká ní ẹ kọ̀yẹ́ kápẹ́lẹ̀ bọ́ sọ bá wọ́n sọ̀rọ̀ pé wọ́n pàdùn gan, wọ́n kọ́ mọ́ rogun pé pọ́ọ̀tì wá sá lọ. Ní tí ẹ fẹ́ fàyọ ń bẹ̀ àkọ́kọ́ náà, Yorùbá láìkẹ́ ẹ̀tẹ̀jẹ́ incident tó ṣẹlẹ̀ wọ́n sọ, wọ́n narrate tó ṣẹlẹ̀ ni. Yorùbá èfẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ bí nǹkan bá ṣe rí. Ara tó kó bá àti ẹlẹ́sìn àti ẹni tí ìṣe ẹlẹ́sìn ní tó kó bá Yorùbá ni pé ẹni tó ga tó bá pè ń dógó inú ọmọ bí ọba àwọn pè ní akúrú yẹjọ́ inú rẹ̀ ọmọ dùn. Fún àwọn àpẹẹrẹ tó kúrò ẹ̀ ní àgùntàn sọ́ọ́lò inú rẹ̀ náà máa dùn. Yorùbá lẹ̀ fún un. Ṣùgbọ́n kò sí ní ẹ̀yà míì, bí èèyàn bá ga dógó làwùsọ pè torí ń tó ṣẹlẹ̀ sí ní. Bí èèyàn bá fọ́jú mìkàfù náà wọ́n ó pè é. Nílẹ̀ Yorùbá bí pé ọgọ̀ lẹ́nu ẹ̀ òyìnbó sí lánàá pé síbi ń tó ṣẹlẹ̀ sí ni. Yorùbá láìkì báyìí. Tó ẹ pé nǹkan yẹn ọ̀sẹ̀lẹ̀ tí wọ́n fi sọ́ nìsín àmọ́ ṣùgbọ́n kílẹ̀ ẹ̀kọ́ tí wọ́n fẹ́ mú jáde, wọ́n fẹ́ jẹ́ kó yé a wípé Ọlọ́run làgbára lé. Tí bá ń kàtà àwọn sàbẹ́, akàtà Fíráúnà, akàtà Musa, akàtà gbá káàfún náà ní kókó wá bọ́ta dédé rìn. Àfá Yorùbá Nation, nǹkan ti sí ọ́. Ọdún fẹ́ máa dáhùn yẹn padà sínú ẹbọ, à ń jẹ́ kó yé wọn ò fi àdánwò yà wọn tó ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n nínú ìgbàgbọ́ àwọn ẹni tó ṣẹlẹ̀ sí, wọ́n gbà wípé gbogbo ń táwọn agbára lé ní ọgbà wọn o. Àwọn wá ń jẹ́ kó yé ayé pé sẹ́ẹ̀ ti ní pé kò lè gbà wọn. Ní tí ẹ fẹ́ lò bẹ́nu, kí ni problem ẹ? Ṣé ká sọ pé ó lè gbà wọn ni? Àbí ká dákẹ́ má yà sọ̀rọ̀ lọ́bẹ̀ torí pé nǹkan ti ṣẹlẹ̀. Ara problem lẹ yóò bá náà. Orúkọ tí a ń pè ní ẹni, wọ́n pè ládògàn. Gbogbo aláàlá sì mọ̀ kó kú. Wọ́n ní àdògàn kú. Wọ́n ní àfáà kan ṣe náfìlà lọ. Àfáà ṣe náfìlà lọ ń bí ẹbọ. Àbí nǹkan ti sí ọwọ́ àfúnláwà ní pupa. Ẹ̀yin tẹ́ ẹ fún láwà ní pupa, tọ́lẹ́yìn lẹ́kọ́ ń kéwú. Ẹ ṣe nígbà tí àwọn ẹ̀sìn kan bá ń dé, kálukú ọmọ, tí ẹ̀pẹ́ títa àwọn kan ló ti dé. Nígbà máa ń fa àyà, òun ni àwọn àfà, òun ni kíní kẹ. Ẹ̀yin ẹ mọ̀ wulẹ̀ tí ìmọ̀ bọ́ta pẹ́ fún àwọn kan joyè. Àwọn tí ọ̀bá kájú rẹ̀ gbóyè tí àwọn ẹ̀sìn kan kò bídà ní ju oyè káàkiri. Ẹ kàrà rí pé àwọn ẹ̀sìn kan ń bọ̀. Nígbà máa sọ̀rọ̀ lẹ́kàrà gé fídíò jáde pé èé, àwọn yín ní sọ báyìí, aṣojú yín ní sọ báyìí, kíní kan yín ní sọ báyìí. Àsìkò náà lọ̀rọ̀ máa ń tó sọ. Tẹ́ bá ti ń bẹ́lẹ̀, ẹ ti ń pìpì àwọn nu. Àmọ́ wà lọ múra lẹ̀ fáyé o. Kò ní ìdí èèyàn bẹ́. Ilẹ̀ àwọn àjẹnú sọ yìí. Tí ẹ mọ̀ páwọn tí ẹ máa ṣe ní ọ̀rọ̀ tá n ka yàrá tá a bá ní èṣù, àwọn àjẹnú là ń sọ wọn, àwọn ṣàyàtì nínú wọn. Ibi táwọn yẹn ti ń lọ gbàgbára, àwọn tí ẹ gbàgbára lọ́dọ̀ wọn ni wọ́n sọ pé ọ̀lẹ làwọn yìí. Àwọn ò lè sáré kọjá kádàrá lọ, wọ́n tó wá ń lọ ọbẹ̀.
وأنا ظننا أن لن نعجز الله في الأرض ولن نعجزه هربا.
Wọ́n láwọn ò lè kágara bọ́lọ̀ lórí ilẹ̀. Àwọn ò sì lè sá máa lọ kádàrá rẹ̀ ọ̀sẹ̀ lórí àwọn. Àwọn tẹ́ ẹ fẹ́, àwọn ọ̀gá yín ló jẹ́wọ́ yìí. Ń bọ̀ ọ̀gá yín wá jẹ́wọ́. Tẹ́nìkan tó wá ń sọ mímọ́ pé no, ilẹ̀ Yorùbá yóò ṣe dúró sí lásán. Aláwọn ọ̀gá yín ní ẹ jẹ́wọ́ yìí. Ẹ̀ kí ní ẹ tún wí?
وأنا لما سمعنا الهدى آمنا به.
Wọ́n ní sí ara wọn táwọn lamma sami'na al-huda. Ìgbà táwọn gbọ́ náà mọ̀, táwọn gbọ́rọ̀ Ìsìlámù. Ṣé wọn náà gbọ́ bẹ́ẹ̀?
آمنا به.
Amanna bihi, àwọn gbàgbọ́ àwọn sì dá gbogbo wọ́rọ̀wọ́rọ́ àwọn lẹ̀.
ومن يؤمن بربه فلا يخاف بخسا ولا رهقا.
Wọ́n ní wa man yu'min bi rabbihi, ẹ ń bọ́ wá gbọ́lọ́wọ́n ọba rẹ̀ gbọ́, tó gbàgbọ́, kò ní bẹ̀rù wípé ẹ àbí àdínkù ọ̀bàṣẹ́ olóore ewu kẹ́ni o, ẹ̀wọ̀n wà dínkù ní o, àbí wọ́n wà di ẹrù ẹ̀ṣẹ̀ tó wọ́n ọ̀sẹ̀, wọ́n wà dìrú lẹ́ ọ̀hún.
بربه. ولا يخاف بخسا ولا رهقا.
Rárá rárá rárá. So kí wọ́n tún wí. Wà á ná.
وأنا منا المسلمون ومنا القاسطون فمن أسلم فأولئك تحروا رشدا.
Wọ́n ní wà á ná minnal, wọ́n ní bẹ́ẹ̀nà àwọn mùsùlùmí, wọ́n tó ń pínra wọn náà nù.
وأنا منا المسلمون ومنا القاسطون.
Wọ́n ní sí bẹ́ẹ̀nà àwọn kèfèrí. Ìyàtọ̀ ń bẹ láàrin kọ́ọ̀sì túnà àti múkísì túnà. Múkísì tù ló ní déédé, kọ́ọ̀sì tù ní kèfèrí, òun wọ̀rọ̀wọ̀rọ̀ pòkí. Wọ́n ní bẹ́ẹ̀nà àwọn mùsùlùmí, ní sì bẹ́ẹ̀nà àwọn kèfèrí.
فمن أسلم
Ẹnikẹ́ni tó bá wá dúpẹ́jù sẹ́lẹ̀ fásẹ̀ Ọlọ́run,
فأولئك تحروا رشدا.
irú ẹni báwọn lọ́mọ lọ ṣẹ̀ṣà ọ̀nà ẹ̀mọ́ pé a tọ́lọ́ ni mo fẹ́ gbajúmọ̀. Ìwọ náà ju wájú sẹ́lẹ̀, pa oògùn tì, pa oògùn tì. Gbogbo ẹ ẹgbẹ́rẹ́ ọdẹ, àwọn àfúnpá, àwọn ẹ̀kẹ́kẹ́ tí kálukú ń so mára yìí, táwọn àáfàá tó ń pè yín sí yìí ní lórí ibú tó wà ń bẹ́ẹ̀. Pátì jẹ́ mùsùlùmí tòótọ́, méjì àbọ̀pọ̀ ayanrìn inú ilé rẹ̀, ká mọ̀ bọ́pọ̀ ayanrìn inú ilé àfáà láìsí abaláwo. Orí ibú ni o ní tí ń fàjà wa náà nù. So ìdí àyà díẹ̀ ti máa túnú torí ìfẹ́ pẹ́ pọ̀ rárá, sèmi náà fẹ́ rest díẹ̀, so ara ń fẹ̀sìn rìn. Ọ̀rọ̀ yẹ́sẹ̀ àlúnákà, kódà èyí tẹ́ máa ń gé fídíò ẹ̀ bá wà gé láti bẹ̀ máa. Ọ̀rọ̀ yẹ́sẹ̀ àlúnákà alábòsí ó lọ́pọ̀lọpọ̀ yóò bá. Èmi ẹsẹ̀ rẹ̀ láwọn fídíò yẹn wò ní, torí èèyàn gbọ́dọ̀ máa ló gbogbo iṣẹ́ rẹ̀ sórí Facebook. Ọkàn rí pé ó déwájú Ọlọ́run gan, ò ní ríṣẹ́ gidi kankan mú débẹ̀. Bàbá Sheikh Kamaluddin Al-Adabi rahimahullah ta'ala rahmatan wasi'a, èmi èsè mùjámálà. Sheikh Kamaluddin Al-Adabi, ẹn tó bá súnmọ́ mi dáadáa tipẹ́tipẹ́ àtàlẹ́ àn tó fi dì sí yóò gbà yìí pé bàbá o wà ó wà fil muqaddima lọ́dọ̀ mi, wájú yẹn wà, mo sì nífẹ̀ẹ́ wọn pọ̀. Ẹ̀rìkì mọ́ Sunday oníbi lẹ́tọ̀ kan tí mo sọ yí pé ìyìn mi ò ríṣẹ́ Ádámù rí báyìí lójú ayé, ṣùgbọ́n àjà àǹfààní tíra àwọn tí a kọ́ lẹ̀. Ṣùgbọ́n Sheikh Kamaluddin Al-Adabi, mo rí ẹ rí báyìí nígbà wọn wá náà Ma'hadul Arabi, àwa sì tún lọ bá wọn ní 2003 tá a lọ sí Ìlọrin, tá a lọ bá wọn báyìí tí a bá sì ṣàdúrà fún wa. Ẹni tó bá wá rí bàbá Sheikh Kamaluddin Al-Adabi rahimahullah, tó bá rí ẹ, tó bá jẹ́ ẹni tó lójú, so tọ́jà yí pé Ọlọ́run fún ní bàṣírọ̀, bàṣírọ̀ lójú rína tọ́lọ́run fún, tó bá rí bàbá yọ́ mọ̀ wípé wàlíyù Ọlọ́run ni wọ́n. Kì í ṣe mùjámálà. In tó bá hàn sọmọ ànàbí Ádámà ní ọ̀sọ̀ pé lágbájá yìí àti wá sí ẹni ìta ń gbọ́ àti ìgbà tá a rí wọn àtọ̀rọ̀ tí wọ́n sọ, eléyìí èsì wòlíì èṣù alayhi rahmatullah. Ṣe wá rí àbòsí mọ́ láwọn èèyàn ṣe? Mo fẹ́ gbé ọ̀rọ̀ yẹn wá díẹ̀ ká padà sẹ́yìn nínú ìtàn tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tá a wà yìí. Ìgbà wọn ní gbé fídíò yẹn jáde, ẹnìkan wá ń sọ fún mi pé àwọn kan wá ń bọ́ ta, wọ́n sọ pé Saheed Shittu òun ló fẹ́ dá wà láàlẹ́, Ìsàlùnàkà ti sọ̀rọ̀ yẹn ti pẹ́ tẹ́lẹ̀, pé ó ti sọ̀rọ̀ yẹn nígbà tí jáǹsẹ̀lẹ̀ ń jò ní òun lọ sọ, so Saheed ló wá bá gbé jáde. Ẹ dákun, bàbá ńlá àbòsí ni. Tó ń bá sọ tẹ́lẹ̀ táwọn èèyàn ò rí, tẹ́nìkan wá bá gbé jáde, mọ́mí tó bá gbé jáde, ṣé ìjà tó ṣẹlẹ̀ lọ tẹ́lẹ̀ àbí nígbà tí wàhálà wà Ṣé ń ló ní kó sórí ibú tó bá tó lórí ibú ni ẹni tí ó bá lè sórí ibú gan ẹni gan olórí ibú ni. Ọ̀rọ̀ yẹn tóbi, wàláhì làzim. Yorùbá ó sì fi ẹ̀tẹ́lẹ̀ báyìí. Yorùbá náà ní àwọn náà wọ́n ní òwe tó dẹ́ra wọn, wọ́n ní ẹ̀ẹ̀bù léwu ẹni bí olóhun fohun sí ọ̀dà, ẹ̀ẹ̀bù ní sọkúsọ wí ẹlẹ́nìkan ń gé fídíò. Ṣé pé tẹ́yẹ̀ bá wúwì kúwì sí wọ́n lè rí fídíò rẹ̀ gégékúgé? Ọmọ ń jalè ẹni ń fẹ́wọ́. Tó wọn ọba sọ sísáìdì ó kìrìtì àjẹ̀nù tí ó wà máa sọ̀rọ̀ on behalf of èèyàn. Lọ́yà àjẹ̀nù lọ sí fídíò kọ́ agbáwọ̀ ẹnìkan wọ̀ kí wọ́n á gé fídíò. Ìyún láti sọ wípé wọ́n impersonate ẹni, wọ́n impersonate ẹ̀nà fúnra ẹ̀ lójókòó tó tẹ kámẹ́rà wájú. Tírọ́ tí ó pa tó ti bo làákà rẹ̀ mọ́lẹ̀. Ẹ wá ní ọ̀rọ̀ tó ti pẹ́ ni. Àhádàmàkú wà lẹ́wọ̀ bá lábòsí ni. Èmi ìbáyàn gé fídíò ẹni kò sí lọ pé mo rí pé mo gé fídíò yàn rí àbí mo ṣe pé kíní. Ṣùgbọ́n ẹ ti ẹ̀já ọkọ̀ máa bó léwu. Kọ́ yẹ kí nìkan lè bọ́ta kọ́ máa ní wọ́n fi dá wàhálà alẹ́ ní o, wọ́n fi dá wàhálà alẹ́ ní o. Ọ̀dà náà tó bá jẹ́ pé nígbà tó kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ tó sọ lákọ̀ọ́kọ́ ta ló bọ́ta tó bá wí gbà náà kó tó di kí wọ́n ṣẹ́tú ọ̀rọ̀. Alábòsí ló ń bí díà, alábòsí ni. Nígbà tó wí lákọ̀ọ́kọ́ táwọn ìtẹ́ láwọn èèyàn gbọ́ dáadáa sí báwọn kan gbọ́, èèyàn wo ló gbọ́ nígbà náà tó wá ní ha orí ibú lélẹ̀ ọ̀rọ̀ burúkú ni. Síbi nísàlẹ̀ ọkàn yín ọ̀rọ̀ dáadáa lọ́sọ. Ọmọ ọlọ́mọ ní ránṣẹ́ dé tòrútòrú, ṣùgbọ́n ọjọ́ orí ń da ọ̀pọ̀lọpọ̀ kálukú wọn àmọ́ ẹ̀rí pé gbogbo àwọn aláìní náà jẹ́ ká mọjọ́ orí wọn. Ẹ̀sìn àkẹ́mi ìlú rẹ̀ sọ tipẹ́tipẹ́, èyí tí èké nígbà tẹ́lẹ̀ mi máa sọ̀rọ̀ ẹ̀yẹ́ ìta òkè máa ń wò kẹtì bá lómi pé ó yẹ kí n lè mọ̀ pé ẹgbẹ́ àbúrò mi lé ọ̀jẹ̀. Máa rí pé gbogbo àwọn gúrùpù àwọn tẹ́ ń sọ̀rọ̀ kò sí ti jùlọ, alihamudulilayi, kò sí ti ọ̀pọ̀ jùlọ tó fi hàn pé tí ìbá ṣe páàrí fún orí social media tẹ́ bá tẹ̀lé sọ̀rọ̀ bọ̀dá lọ́yẹ kó o fi kún, kò sí ti mo tó bí o, ṣùgbọ́n kò sí ti jùlọ. Kódà rí mi tó ṣe pé àbúlé kejì mi ní ọ̀jẹ̀. So ọjọ́ orí dáyìn láàmú nù, ó fi hàn pé ẹ̀ tí mature, ẹ̀ tí mature. Kì wá sọ́jọ́ orí ni maturity o. Yorùbá ní ọ̀pàdé àgbà lọ́nà ó ní Ọyọ́ ọlọ́gbọ́n, bóyá dídìrín ló ṣe dàgbà sọ́ọ̀mọ̀. Kì í ṣe gbogbo àgbàlagbà lẹ́yìn tí lọ́mọ ń gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀ pé dádì wa ẹ jẹ́ fún amáràn. Sọ ọmọ ọdún tó ṣe dàgbà. Ọ̀rọ̀ burúkú wàláhì, sísítẹ́ẹ̀mù mi sì ń dàrú bí mo ṣe ń gbọ́. Sísítẹ́ẹ̀mù mi ń dàrú. Sheikh Kamaluddin Al-Halabi alayhi rahmatullah. Kẹ́nìkan á bọ́ta kó sọ pé wọ́n fi dá wàhálà lẹ̀ ní. Àdísì Yorùbá ni o, wọ́n ní ẹjẹ́ àgbà ò lè wí, ẹ má sọ pé ibi tó ló ń fohun sí ọ̀dà, ẹ̀ẹ̀bùn sọkúsọ wí ike ọ̀rọ̀ orí ibú leléyìí. Torí pé táwa náà bá sọ̀rọ̀ lórí nǹkan yìí, tá a bá sọ̀rọ̀ lórí, tó bá jẹ́ àwọn sàbí á bọ́ta, tó bá jẹ́ mọ́ Bukhari à ń bọ́ta, à ń ṣe dìfáwò fún wọn. Àwọn bàbá yìí náà gbìyànjú sẹ́sìn ni a lè jẹ́ kí àlébù kankan bá kankan nu wọn, torí pé tẹ́ ẹ bá ti lè in tó jẹ́ pọ́rọ̀ àwọn àáfàá sọ̀rọ̀ nìyẹn o. Inú gbogbo yín ti ẹ̀ bú mi, tí inú yín ọ̀bá bu. Èmi máa ń sọ pé ẹ gé fídíò mi kan kọ́ wa mú bi tí mo ti rí àgbàlagbà kan fi wá. Ó ti máa ń sọ fún yín tipẹ́. Ó fi hàn pé ẹ̀ máa tó ẹ̀ máa fídíò ṣe. Ẹ̀ máa tó rárá. Ẹ̀ mọ̀rọ̀ nígbà tó yẹ pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn ló gbé yín bọ́ta. Bó o ní ìsèsì sọ nígbà tó kọ́rọ̀ ẹ̀sìn ló gbé yín bọ́ta. Kó mo sì fẹ́ bú àbó bàbà. Ẹni tó lè fídíò tẹ́ ẹ lè gé jẹ́ tètè sọ gan jẹ́ tó sọ fídíò tẹ́ ẹ lè gé jẹ́ sọ ọ̀rọ̀ tó lè sọ pé burú jù láyé oní tí máa ń sọ̀rọ̀ sí Tìjàní àti sí Ibrahima. Tó bá sì lọ wò dáadáa, yín sọ pé ọ̀rọ̀ tí mo kà jáde nínú Jawairu Ma'ani yìí o, tó bá jẹ́ wípé
Ó ní ẹ̀rọ náà ní
ọfẹsẹ̀ múlẹ̀ dọ̀dọ̀ ṣé Ahmada Tìjàní báwọn ní à ń sọ̀rọ̀ ìwà láìwọ̀n ìṣẹ́ni Ọlọ́run ọ̀ya sọ àwọn kúfẹ̀ pé tí ọba rí ilẹ̀ dọ̀dọ̀ wọn,
wọ̀ bàrí o.
wọ́n bá rí òun mínú ọ̀rọ̀ tó lè sọ pé ó lè jù láyé náà tí mo sọnù.
Mọ́nà sọ pé ìtí ẹ sọ pé ṣé Ibrahim sọ ń bì yìí o, tó bá jẹ́ pé òun lọ bá sọ ẹni èṣù ni. Ẹlòmíà bọ́ta wọ́n bú ṣe Ibrahim ní àsì nígbà tẹ́ ẹ̀mọ̀ tí mo bí ibú sí èbú nu. Ọ̀rọ̀ burúkú tá a rí kà lákọọ́lẹ̀ tí a sì fi tìsọ́dọ̀ rẹ̀ ẹgbẹ̀ tẹ́mi òsì ń bẹ́ ń wà á kà jáde pé inú tí àyín náà lọ́wọ́ o, ṣùgbọ́n tó bá jẹ pé ìwọ wá bọ́ta kó wá sọ pé ọ̀dà náà wọ́n ní sọ bẹ́ẹ̀ wọ́n èsì ẹni Ọlọ́run sì ni wọ́n wá sọ fún pé ẹni èṣù ni wọ́n wà má ìwà fún ọ pé ìdí tí wọ́n fi jẹ́ ní èṣù ni. Ọ̀rọ̀ kan tó lè sọ fún mi pé ó ti pọ̀ jù ẹ, tàbí kí n sọ pé tíṣẹ́ Ibrahim bá padà wáyé tí wọ́n bá fẹ́ bá mi fọ̀rọ̀ mọ́lúdì àbọ̀rọ̀ sọ̀làtìlì fàtì ìwọ̀n ni wọn o. Ẹ̀dá kò sí ìbánilókọ jẹ́nu. But ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ mọ̀ fáwọn ẹni bí lọ́ǹgì sí yín, tẹ́ ẹ sì ní tẹ́ ẹ ń ṣe wèrè tipẹ́tipẹ́, ẹnìkankan ní ò lè kọ́ bu wọn, ẹnìkankan ní ò lè kọ́ bu wọn, inú yín dùn pé wọ́n rẹpísẹ́ǹtì yín, wọ́n ń ṣe dìfáwọn pa wọn ò ṣe dìfáwọn pa ẹ̀sìn. Ẹ wá fi ẹlẹ̀ wọn ya wèrè lọ kálukú wa láti ẹ̀ bá lójú tì àrọ́ ọmọ ti yẹn pé ẹni pa tí wọ́n sọ ti pẹ́ bíbi kó dé lẹ́bù kan mọ́ láìkẹ́ nìkan. Bẹ́ẹ̀ ni èmi ò èmi fi gbá bo oore tọ́lọ́run bá ṣe fún yàn mọ́lẹ̀, mo máa ń sọ tipẹ́tipẹ́. Ẹnìkan ń bẹ tó jẹ́ pé àjọ ń fa ọ̀rọ̀ àríra rí o, ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ tó àṣẹ fídíò kan, òun náà lè máa ní ẹnìkan tó wọ̀n mọ̀ rí. Èmi náà padà sọ pé ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ báyìí. So àfàsọlágbẹrú ọmọ àlùbáríkà, ọlọ́mọ àṣàlékún dáadáa wọn.
Àmín.
Torípa àfà àmọ́kí ó. So àfà àmọ́kí ó, ẹni pé àfà ara kíláàsì ara wọn padà, ń máa rí pé gbogbo ẹ̀ ohun àfà àmọ́ ẹni tó bá ní ìjọmọlúàbí yóò wò pé lẹ́yìn kúkà fọ́ lọ sí wáṣẹ, ẹni tó bá gbé lórí Facebook ó gbé síbára yín kàràdá kọ. Àfẹ́ ìṣe ọlọ́tẹ̀ mi ìwé sọ́tà mi. Ntọ́yà àfàlàfà ń sọ, ntọ́yà àánú làánà ń sọ. Tá a bá ríra wá kíra wá, tá a sì kí a tí wọ́n bá dáhùn ọ̀dánù. Ṣùgbọ́n yìí tẹ́ ń bọ́ ọ̀tá yìí, ẹ̀ẹ́kẹ̀ bọ́ ọ̀tá, ẹ máa wí wọ́rọ́ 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 wọ́rọ́. Ẹ̀kẹ́ lè bọ́ ọ̀tá, kálukú ọkàn bọ́ ọ̀tá, àwọn okùn torí àfà ẹ̀ sí Ádámù gan, iṣẹ́ wọn míì, ó ju sí àwọn ànàbí Ọlọ́run lọ. Sí àkébí orí ibu tí ọkọ́ dénú? Sí àkébí orí ibu tí kọ́kọ́ dénú? Tó yẹ àwọn ọ̀rọ̀ kan mẹ́tọ́ pé tẹ̀yìn bá gbọ́ ẹgbẹ́ ní ha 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 ha.
Ní kí ń ṣe ọ́.
Oníṣorí ibu, oníṣorí tẹ́yìn ń sọ bẹ́ẹ̀ pé ha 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 ha. Níjọ́ tó ti kọ́kọ́ sọ eléyìí hàn kí ogun yóò kò bò ó pé ha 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 orí ibú leléyìí, kọ́mọ fẹ́nu gbolẹ̀, kọ́mọ fẹ́nu gbolẹ̀ ká mo dáná mo ti sì ṣe lọ́dọ̀ àwọn ànàbí Ọlọ́run ẹ̀dákẹ́. Wọ́n bẹ̀rẹ̀ kó lórí àwọn ànàbí Ọlọ́run, olórí àwọn sàbẹ́. Òun náà ní ọ̀bọ̀ ọ̀ta, onísọpá nàbí Ìdírísù tẹ́yẹrìn, onísọ gbogbo ẹ̀. Ìjọ tí ń sọ pé alẹ́lẹ́wọ̀n ní Ibn Taymiyyah, ó tó ń sọ mo tó ń wò jọ́ nígbà pé ha ha ọlẹ́lẹ́wọ̀n. Àdísì ti wá lórí pé àdánwò kan tó bá ṣẹlẹ̀ sí yàn tó ọba ilé fi ìyọrù rẹ̀ ó ṣẹlẹ̀ sí ọ. Ńgbò wá lọ ẹ̀wọ̀n ní ìsìn tó sọ̀rọ̀ ọjọ́ méjì lọ́hùn tó dé padà, ọwá ń ṣe wá sí pé àwọn ẹni Ọlọ́run wọ́n rí challenges lórí iṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé lọ́wọ́. Ok, sórí iṣẹ́ Ọlọ́run kọ́ ní Ibn Taymiyyah àti rí àṣìwọ̀n mọ̀ káwọn ẹni Ọlọ́run máa rí challenges. Ṣé iṣẹ́ Ọlọ́run ni wọ́n wá gbé lọ inú tiwa àti Ibn Taymiyyah, kí ló gbé Ibn Taymiyyah lọ ẹ̀wọ̀n? Ọ̀yá sọ. Ṣe bọ́rọ̀ àkìdẹ́ ẹ̀sìn ni? Ṣe bọ́rọ̀ Ọlọ́run gbà nàbí wíwá yìí ni? Sọ̀rọ̀ Ọlọ́run wíwá nàbí wíwá yìí ló gbé wọ lọ. Ṣe bọ́rọ̀ ọ̀pọ̀ ọba personality ẹnìkan jẹ́ ni? Àwọn alábòsí ìgbà náà wọ́n á rí ké àlìmùsùlùmí sọ́dà kọ́mọ̀ ìyá wa mùsùlùmí kókó. Kí ló dé nígbà tí ń ba nǹkan jẹ́ yẹn tí gbogbo ẹ̀yin oníkùránì tẹ́ ẹ̀ lé bọ́ta? Kẹ́ ọ̀ sọ fún ká náà Islam ọ̀kọ́ báyìí ẹ̀ rántí gbogbo àdísì ń gbà náà. Ẹ̀ tí a bá yẹn jẹ́ tọ́nà ọba ti bàjẹ́ ńkọ́ wá sí ìyẹn òwúlò lásìkò tẹ́ ń sọ. Ìjì ò sí inú súnà nu. Ìta àbásáré kọ́ọ̀bù ara wa lórí nǹkan kankan pé àbáṣá ìdì má ṣe pé mà má ṣe kiri kan mọ́. Ẹ tún wá gbé fídíò pé sẹ́ẹ̀rí nǹkan ó ti ń bára wọn jà o. Àbùsí Tó fi débi ẹ̀wọ̀n. Inú ẹ̀yà tí mo hate láyé Yorùbá ni. Ó kún tí ìfi support Yorùbá Nation. Ìṣẹ́lẹ̀ o, torí mọ̀ kí Yorùbá tó bá kí ọ káàárọ̀ wò tábà yìí ni Yorùbá láìkì ẹ̀tànjẹ ẹ̀ tó wá gbẹ́tànjẹ wọn ẹ̀sìn. Wàláì mo hate Yorùbá. Yorùbá ní bí o ti kú Yorùbá, ṣùgbọ́n mo hate ṣe sí Yorùbá. Yorùbá òròjọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀báyìí. Ẹ̀jẹ̀ fún yín lápòjú tẹ́ mọ̀ kí àwọn Yorùbá, nǹkan ṣe yín o. Tí Yorùbá tí ẹ̀gbọ́n kan bá dá lé iṣẹ́ lẹ̀, tábúrò rẹ̀ tó wá mú sọ́dọ̀, tábúrò wá kó ẹ̀gbọ́n jẹ, tọ́jà lé ẹ̀gbọ́n rẹ̀. Níjọ́ wọn bá parí rẹ̀ nú fámílì, ọ̀nà àbùsí náà Yorùbá ọgbà parí ẹ̀. Bàbá mọ́gàjọ́ àjókòó báyìí. Nígbà kálukú bá rojọ́ tán pé ọ̀yà dọ̀bálẹ̀ bẹ́ẹ̀. Olùsí òròjọ́ ẹ̀ kàńtà ọmọ àlè. Wọ́n ti ẹ̀fà mọ́ra, àbúrò ẹ̀ náà kú ni, sì á máa wo kókó náà. Gbàtà wá padà wádìí, àṣírí ló fi kọ́ sọ̀rọ̀ oríire rẹ̀ náà ni, ẹ máa gbọ́ sẹ́jọ́ nù. Oríire rẹ̀ ni, ọba yẹlẹ jẹ tán, ẹ wá ní kọ́, ẹ bó bá ya wèrè tán náà ni yóò gbé sáfà mọ́tò. Jùbọ́ ìbọ̀dá rẹ̀, ọ̀parí ọ̀rọ̀ nù. Oríire ẹni ó kú ti ní láyé, ní tó kú jí lára rẹ̀ kọ̀ náà náà pa. Tẹ̀ló sì mọ bí nǹkan ti bá wọn. Ẹ wá lẹ́ni ní Yorùbá Nation, ẹ kọ́kọ́ gbọ́n àwọn ara yín dànù, bó sì wà lára ẹlẹ́sìn náà lọ́wọ́ ní kíníkẹ́. Yorùbá about stone. Ṣé ẹ gbọ́dọ̀ kankan wọn bí Yorùbá Nation? Ẹni tí ẹ mú ni ẹ mú bá wọn. Yorùbá kan sí wúrúwúrú. Àníká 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 ọ̀tẹ́nu ẹni ní ọmọ bá nǹkan yìí. Yorùbá nù, Yorùbá level. Kéèyàn wá bọ́ta, ṣé ó kàmáàlì díìnì tiwa táwà mọ́ o, bàbá wa o, bàbá ìsapàyàn, bàbá yìí sì ṣe kèfèrí. Torí nǹkan méjì tó fi ròyìn wọn, nǹkan burúkú ni. Wọ́n pọ̀ máa fá wọn, wọ́n yà kan wéré. Ẹ̀ńtọ́ ọba ní ọyẹ nìkan wéré. Nígbà pé inú àkìdá ayẹrin tẹ́ǹtẹ́ ibi tó wà náà nu. Àwọn èèyàn mọ̀ kórí ibú ọ̀rọ̀ ni kọ́ bá ní ẹ̀yìn gbàjà wà ní ìjà, ṣe ìjà lọ ní kéèyàn mọ́ ní làákàyè. Ìjà lọ ní kéèyàn mọ́ ní làákàyè. Ó pọ̀ wọn kèfèrí nù náà. Alásàsì kèfèrí ni kèfèrí alásàsì. Kí wá níbi tí mo sọ pé ṣókà máa lè ṣe kèfèrí? Wọ́n èsì ìsapàyàn, ẹni Ọlọ́run ò lè jẹ́ kèfèrí, ẹni Ọlọ́run ò kèfèrí ò lè jẹ́ ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run ò sì lè jápàyàn, ẹni Ọlọ́run làwà sí mọ̀ wọ́n sí. Inú àwọn haditha, Ọlọ́run fún àbáyẹ ní àwọn karomat. Àkọ́kọ́ náà ní rírí téèyàn bá rí wọn. Nínú tá ń gbọ́, tá a ti gbọ́, tá a ti gbọ́, àwa ti gbọ́ gbọ́ nígbà táwa ń kéke, tá a sì ráwọn àgbàlagbà. Kódà bàbá wa apá ọ̀kági, mo ní bàbá wa apá ọ̀kági, bàbá wa, bàbá wa àlẹ́ àgàn, tí a ní fi, tí a fi jẹ oyè kan, bàbá wa Yakubu àlẹ́ àgàn, tí a nínú àwọn àgbàlagbà àdàbíyà ni wọ́n. So ẹni tó gbọ́ lẹ́nu wọn sọ fún mi pé bàbá sọ pé àwọn wà níbi ìṣẹ̀lẹ̀ yìí. Kọ́lọ̀ ń jẹ́ mi bàbá náà gùn látàrí dáadáa. Níjọ́ tó jú ọ̀rọ̀ nílọrin, lọ́dún tó jú ọ̀rọ̀, kódà ẹ̀ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta náà níṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Tí a bá sì wà lẹ́kọ̀ọ́ tí wò sí lọrin, àwọn wà nílùú Ọlọ́run sí púpọ̀ nílọrin nígbà náà, gbogbo kálukú lọ́sàdúrà tádùá yẹn ò gbà. Gbogbo kálukú lọ bẹ́lọ́n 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 tí a fẹ́ fi wá máa fàlẹ́bù kan lọrin, tí a bá fi wá wá látẹ̀kọ̀ pé wọ́n ní ìsọlẹ́kọ̀ọ́ pé pẹ̀lú ògo tọ́lọ́run ọ̀la lójú ọ̀rọ̀ àbá sì wà lé. Wọ́n ní ẹni tí a sọ fún pé àwọn ọmọ kí ó ní bẹ́lọ́ àwọn àfọ́ òtí ìbẹ́ ni. Nígbà nìkan máa fi ọ̀pọ̀ kọ̀ọ̀kan síbí lọ ni wọ́n máa nílò àwọn àfà àbá sì wà lé. Wọ́n ti sọ fáwọn èèyàn pé kálukú ẹ má ní nǹkan tí òjò lè pakọ́ lọ ká wọlé o. Ọlọ́run máa ń yẹpẹrẹ gbogbo ẹni tó bá fẹ́ dánwò wò ni tí ẹ bá ṣe wàlíyù rẹ̀. Kò sí wàlíyù rẹ̀ dánwò wò torí pé àwọn ti lómi ńlẹ̀ tẹ́lẹ̀ kójú ò tó rọ̀. Àárín àwọn àtọ́lọ́wọ̀n ọ̀bàjẹ́ ẹ̀gbọ́n tọ́lọ́run sọ ni àdíìsì ànábì ni.
Sallallahu alaihi wasallam.
Kò sí nǹkan tẹ́rù mi fi lè sún mi àdíìsì Abu Huraira. Gbogbo eré lẹ́sìn máa ń lò. Ẹ̀sìn èjì Abu Huraira olóòlò sí gbàdíìsì tẹ́ fi ń ṣe tẹ́mọ̀ ní ẹni náà ní Abu Huraira ló gbà wá o. Kò sí ẹ̀yà ẹ̀sìn sàbí mi tó gbà wá olùsí ara yín. Kò sí tí ẹrù mi lè fi sún èmi Ọlọ́run tó tó tí mo ṣe lọ́rọ̀ àyàn fún.
Ànábì wa ní tí Ọlọ́run ní kí mo sọ fún yín pé tí ẹrú bá ń ṣe tí mo ṣe lẹ́yìn fún, tó bá fẹ́ súnmọ́ mi tí bá ń ṣe náfìlà, tó bá ti ṣe náfìlà tó bá pọ̀, ń wà á di ojú rẹ̀ tí ó fi máa rí na, ń detí rẹ̀ tí ó fi máa gbọ́rọ̀, ń dọwọ́ rẹ̀ tí ó fi máa gbá nǹkan mú. Tó bá wá bí mí léèrè nǹkan là ó ti yá nínú hù, ń sì máa fún lójú ẹsẹ̀. Tó bá sì fi wá sọ kó ń bí nǹkan, ń sì máa sọ kó ń bẹ̀. Ẹn tó bá ní kò sí ti ń jẹ́ kàrọ́mà fáwọn ẹni Ọlọ́run, olódo ni wà á dìbì tán.
وثبتا للأولياء كراما
Wà máa ń nàfà.
ومن نفى فهم بذا كلاما.
Èmi ìfẹ́ dá sí gbogbo àwọn ọ̀rọ̀ tí bá ń lọ ké àti mọ́tàwà fún mójútó kákọ́mọ lẹ́sìn òní tí a ṣùgbọ́n à ìwàláì mo rí sí ègùn kí n gbọ́rọ̀ ṣe kàmẹ́ kára mi ọmọ kọ́mọ à wàláì àṣẹ.
وثبتا للأولياء كراما ومن نفى فهم بذا كلاما.
Mo tún máa ń rántí súrà bàbá yẹn lọ àtàwọn wà sí wọn míì téèyàn bá ń gbọ́. So ṣe bí wọ́n nígbà ṣe kàmẹ́lì dé, wọ́n náwó sọ́nà báyìí pé Ọlọ́run dákun jọ̀ọ́, wọn ò tí ì kàwọ́lẹ̀ tó jó fi ń rọ̀. Ṣé gbogbo kálukú ọmọ wọn á lè jápá àyàn, wọn lè jẹ́ kèfèrí kí wọ́n náwó sọ́nà yìí tẹ́mi fi sọ pé wọ́n ṣe kèfèrí nù.
وثبتا للأولياء كراما ومن نفى فهم بذا كلاما.
Níjọ́ bàbá wá sí alimadu lẹ Arabi and Nigeria tí wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n máa fẹ́ sọ̀rọ̀ Lárúbáwá gẹ̀ẹ́ tí wọ́n wá láti Saudi, wọ́n tó wá ń tó òkè bàbá arúgbó yìí. Ní bàbá ní Allahumma inna nas'aluka bi asma'ika al-husna wa sifatika al-ula. Lábàá yẹn kọ́kọ́ ntí àbá fi bẹ́lẹ̀ ń jọ náà, ayé tálíkùrì sí yìí ní ẹni kí wọ́n kà àbá tó wá ń bẹ́lẹ̀ pẹ̀lú àwọn àsìmáwọ̀ Ọlọ́run, wọn ò fọyá já kọ́sítọ̀ jáde àbáyé ṣe kèfèrí. Àwọn táwà lè rí níwọ̀n bá díẹ̀ tó nípa jìnnà sí ẹ. Ká tó wá sọ àwọn àgbàlagbà, àwọn ẹni tí ń súnmọ́ wọn. Bí yóò bá tiẹ̀ wá rí iṣẹ́ ọwọ́ sókà mẹ́lì kankan, tó bá ti rí àbọ̀wọ̀n àti àgbáyé tí kò ti rí iṣẹ́ ọwọ́ wọn, tí ò bá tiẹ̀ wá dá kankan mọ̀.
وثبتا للأولياء كراما ومن نفى فهم بذا كلاما.
Téèyàn rí ṣọ́ọ̀bù gẹ́gẹ́ àbòtó nínú àwọn tí bàbá rọ, àwọn tó jẹ́ pé la ilaha illallah Rasulullah, àwọn tí wọ́n dákọ̀ ẹ̀, àwọn ìsinmi ẹrẹ tó ní o nínú àwọn irinṣẹ́ iṣẹ́ wọ bàbá o.
وثبتا للأولياء كراما
Kẹ́ni kan wá bọ́ ta káwọn èèyàn wá dákẹ́ lórí ẹ̀ káwọn ní ọ̀rọ̀ tó ti lọ ni. Ìgbà tá a rí náà ló tuntun.
ومن نفى
ومن
Sáà rí tẹ́lẹ̀ ni.
فهم بذا كلاما.
Solúsẹ̀ kọ́ ni pé ó ti lọ, solúsẹ̀ kọ́, wàláì, tábà fẹ́ ṣàbòsí, tábà fẹ́ ṣe àbòsí, wàláì solúsẹ̀ kọ́ ni pé ó ti lọ. Ó yẹ kẹ́ ẹ ṣe wá rí ẹsẹ̀ la ilaha illallah. Ẹ mọ́ ṣàbòsí mọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ ẹ̀yin sí wẹ́rẹ́, ṣe àpè Jackman ti wọlé, ó ti sọ ẹnu ẹ̀ síbẹ̀ ẹni dákẹ́. Ó ní Facebook wá sinmi, wàláì Facebook sinmi lẹ́nu ọ̀sẹ̀ méjì. Facebook sinmi. Ẹni tó kú mẹ́ ti ń lagídí, ó rí pé wò sí Nàìjíríà, àwọn tó wà Nàìjíríà dákẹ́. Òun sì ń dáná sáwọn tó wà ní lọ́rùn ni. Ó kúkú gbọ́n. Tó bá wà wọ́n ṣe sáwọn fídíò bá wọn. Ah! Jákèmọ́lá. Àmírù àwọn onísọkúsọ. Ó dákẹ́ bí sí báwọn èèyàn bẹ̀rù ẹ̀wọ̀n. Ẹbẹ́ rí nǹkan bọ́ta tó yá lóhùn ọ̀sán fún wọn stage manage mọ́. Kálukú yá ń bọ́ta yá. Ẹ́ la ilaha illallah. Ẹni tí ó bá ti bẹ̀rù Ọlọ́run, ní tọ́lọ̀ ń dání ọbẹ̀rù. Wọ́n káyà kwani fún yín, wọ́n kàdísì fún yín, ẹ jọ̀ọ́, ẹ má purọ́ mọ́, ẹ má ṣe gbá mọ́, ẹ má parọ́, ẹ má fẹsẹ̀. Kódà kí wọ́n sọ pé ibẹ̀ ṣe ń wo mi ohun tí mò ń ṣe kò lẹ́tọ̀ọ́ nú ẹ̀sìn o. Kéèyàn wá bọ́ta. So bàbá tí gbogbo Ayé gbà wípé àà wàlíyí Ọlọ́run lẹ́ni bàbá dáadáa ni, ó sì bọ́ta, ó sì ṣe tọ́nù wọn. Ọba tó dá wa gẹ́ ànábì ti jẹ́ kó yí wa pé téèyàn bá ẹni ṣe tọ́nù àwọn ànábì Ọlọ́run kúfúrú ni. Àwọn àbẹ́yẹ sànàbí Ọlọ́run, ṣùgbọ́n luhumul ulama masmuma, ẹran àwọn àfà wọ́n ti lé ní wọ. Téèyàn bá ẹni jẹ́ ọ lọ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá rúṣẹ́ kà máa nìjẹ́ gbogbo adúrú púrọ́tì tí ẹ ń gbé jáde o, wọ́n dọmọ kí òkè fèrè, wọ́n dọmọ kí wàá pààyàn. Bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ solúṣẹ́ ẹ mẹ́ni ibi lọ́wọ́ ni pé ẹni ibi ní ọ ìwà burúkú ló wo akálàṣe bí àwọn àdàbíyà tí wọ́n bá dákẹ́ lórí rẹ̀, Alhamdulillah. Sẹ́rí èmi wá sí mo fẹ́ sí o lè mọ́wọ́ wà létí bí ẹ̀ bá jáde dédé lọ́dọ̀ mi, bí wọ́n jáde, ṣùgbọ́n ẹ jáde, ẹnìkan jáde o, ẹnìkan jáde o, wọ́n sùn yẹ̀sẹ̀ lọ́nà o, wọn ò sùn rẹ o, wọ́n sì gbá o, wọ́n sà o, wọ́n ní wọ́n kó tó sọ jáde o, wọn ò ní wọ́n kó tó sọ jáde o. Ẹ kọ́kọ́ lọ dì mọ́wọ́ pé Allahu dafi'u anil ladina amanu. Tó bá ilé fẹsẹ̀ múlẹ̀ kó wà ní yí Ọlọ́run ní Sheikh Kamaluddin Al-Adabi tó sì rí bẹ́ẹ̀, èmi ó sọ fún yín pé èrè gbogbo tí ẹ̀sẹ̀ alúnáka ṣe papọ̀ sáwọn ànábì Ọlọ́run, sáwọn ẹni Ọlọ́run ìlọjẹun, torí pé wọ́n ló ti sọ́bì fọ́ ọ̀rọ̀ tí ẹlẹ́wọ̀n dé yóò tó ṣẹlẹ̀. Ẹ̀nà tí ìjà rẹ̀ Ọlọ́run ló bá ń gbẹ̀san náà, Ọlọ́run ló bá ń gbẹ̀san. Allahu dafi'u anil ladina amanu. Bí yóò bá tún wá túbà wọ́rọ̀ bá kí wọ́n tó wá ń lọ wájú, kò tún jẹ́ èbú, kò tún jọ fídíò mi tí wọ́n gé, àwọn tó fẹ́ bá kíní kan jẹ́ ni wọ́n gé, tí wọ́n kọ́ lọ sọ ni. Wọ́n sì á gé fídíò tèmi nìsín kí wọ́n ní mo bú ẹnìkan nígbà tí ń sọ ṣebí tí bá gé nǹkan à èmi mọ̀ sọ́ tó tọ́, ẹ dákun, ahọ́n ló gbé mi o, ẹ dákun sí yẹn, à mo sì sọ ni. Kí ni problem? Wallahi inú mi ò dùn sí gbogbo tí ń ṣẹlẹ̀ lórí social media. Ẹ wá dúró ọ̀rọ̀ tí P&P náà tó ń tú nírọ̀lẹ́. Ọkùnrin P&P wọn ìmọ̀ Muslim lè mú wọn. Ọlọ́run níjọ́ ọ̀rọ̀ wọn dàrú. Ọlọ́run wọlé àjọ kan sọ rẹ̀ yóò wọlé agbóhùn la ilaha illallah. Ọkùnrin ẹni làákàyè. Gbogbo ohun tí ó ń dùn wọn wájú Ọlọ́run, Ọlọ́run bàdékọ́lá yóò bá mi ṣe fún wọn, yóò bá mi sọ di tútù fún wọn. Gbogbo ohun tí ẹ ti ń jókòó dùn lé lórí Ọlọ́run níjọ́ wọn jókòó bànújẹ́. La hawla wala quwwata illa billahi al-azim. Torí mo lẹ́ẹ̀kí yìí ò ní làákàyè, yọ̀rọ̀ àwọn analyze ọ̀rọ̀ ni tẹ̀ bó ṣe ra analyze ẹnu tó fi ètí àbúrò mi tí èfẹ́ gbọ́nù oníkùránì torí gbogbo yín àbúrò rẹ̀ jẹ́ sí àrífín ní kẹ́ ẹ̀ máa kẹ́ pariwo lórí kíní káwa máa láwọn àmọ́ dá yín lò. Àrífín ọ̀nà tí ẹ̀ jìn, ọ̀nà tí ẹ̀ jìn. So ní tí èfẹ́ gbọ́nù ẹjọ́ bí àbí tó ti bá mú ọmọlẹ̀ báyìí, àwọn ìbéèrè tó lè gbé ẹ̀sùn ló jẹ́ kí òdodo yìí ọmọ àwọn pẹ̀lú rẹ̀ ní. So àrífín ní káàkà máa bá ròyìn sọ̀rọ̀, àrífín ni o, wà lọ́nà jìn. Ṣùgbọ́n oníkùránì ìwọ náà túbá lọ́dọ̀ bàbá Ọlárewájú Adépọ̀jù, sọ rántí ìgbà tọ́rọ̀ lágbára tó ń sọ pé Súfí tí bàbá yẹn takò lójó fọ́ lójú, ó sì tún fojú fífọ́ búyàn. Hey! Mo sọ́njọ́ náà, mo ṣe fídíò lé lórí pé ìgbẹ̀yìn rẹ̀ ó le o. Nítorí Ọlọ́run bá dé kọ́lọ́ àwọn tó dé ìfẹ́ rẹ̀ mo ní tí mo fi sọ̀rọ̀, torí pé gbogbo yìí ti sí èrè jìnnà. Ẹ̀yìn kí lórúkọ rẹ̀? Lọ́yà tó wà lẹ́kọ̀ọ́ yìí tí wọ́n kọrin kìnnìkanlá àbámá ìmọ̀lọ́lá dín ìta wà yìí, wọ́n sọ̀rọ̀ náà gbà náà, ẹnìkan tó fún pé Dr. Abdulhakeem, ẹnìkan náà fún ṣé ọ̀dà ń pé ọ̀dà ọ̀nà rẹ̀ wúyẹ pẹ̀ ṣé èsì ọkùnrin onípa nínú ọ̀rọ̀ pé ẹn tó dá lójú àbúrú yẹ sàlùnà ká ìkànnì wọn sàtún bú ọ náà tí a tún bú ọ tí a tún fi kò dáa sẹ́sìn nu. Àwọn ọ̀gá yín sì rí yín inú wọn ń dùn jọ náà, ọwọ́ afẹ́ súnmọ́ wọn ní ìsìnkálukú wá dáa ni.
طوبى بن آدم أنت اليوم في محلي
Àtúnjọ ríra, àtúnjọ sọ̀rọ̀ lánàá. Ẹnìkan pè mí, ha ní tẹ́ wá sọ yìí, ẹni kò sí jíra sí àwọn pàwọ́ lẹ́ ń bá wí ni ọ̀rọ̀ mùsùlùmí láìkí yín tó wà sí yín ò ní kíní kan. Mo ní àyìn lè bẹ̀ yín o, torí ń sẹ̀yìn o. Nígbà tí ń sẹ̀yìn bẹ́ẹ̀ sí lẹ́yìn gbádùn ẹ̀ láti ẹjọ́ yìí, bẹ́ẹ̀ sí gbádùn ẹ̀ ní ta àwọn kan la so tí yín náà yarí lónìí nù. So mo ní àìmọye tẹ́mi náà sọ tí ń bá mi wí, ṣé màá parọ́ ni pé ìgbọ́dọ̀ parọ́ lọ, kódà kémi gan mọ̀ tí ì lè lò. Ẹni tó kéwọ́n yín sì tó wá ń fi kéwọ́ rẹ̀ parọ́. Ẹlòmíì ní kakutubi Sheikh Islam ní oníkùrà ní kakutubi ọwá ní àfàkutubi ní ẹnbá tó sì mọ́túmọ́ rẹ̀ kakutubi. Wọlé ẹ̀yin tẹ́ ń fọ́lọ́ wọn lànà yín ṣe mí. Ẹ̀dẹ̀ ń rí gbogbo àwọn evidence táwọn èèyàn kúrò kó ní ọlọ́sọ báyìí bí tọrọ rẹ̀ takora wọn bí nǹkan nǹkan ẹ̀dẹ̀ tó wò ká ẹ̀wọ̀ náà ní ti kémi náà gẹnu. Ẹ wo gbogbo bí àbí ṣe ń sọ̀rọ̀ lónìí, ọ̀dà náà sẹ́yìn tẹ́ ẹjọ́ ń ṣe pẹ̀lú ara yín, tẹ́nìkan tó wá ń lọ dalẹ̀ yín tó wá ń sọ báyìí, tẹ́ tó wá ń pè lẹ́yìn, ẹ̀yin náà láàmú rí ibi tẹ́ ẹ ti pè, ẹ̀yin náà láàmú rí ibi tẹ́ ẹ ti fún lálùsùn náà sọ̀rọ̀ sọ pé òótọ́ ọ̀rọ̀ ni fídíò ti fọ́ọ̀sì tó nípa ní wà bẹ́ẹ̀ ìjọ pé àfáàsà ìdì tí ń sọ pé àwọn mọ̀ pé òótọ́ lẹ̀ ń sọ kíní kẹ níjọ ẹ wá play fọ́ọ̀sì alùsùn náà kan tó ti ẹ̀pẹ́ tó wá ní ẹ̀ àmọ̀ pé òdòdó lẹ́wà lórí aka ńlá gidi ni. Ẹ̀yin náà lẹ̀ establish pé ẹ̀yin lẹ̀ ńlá gidi. Tẹ́ ẹ bá dọ́ kọ̀rọ̀ lọ́dọ̀ ọ̀tọ̀ ní tẹ́ sọ. Àbẹ̀wò ni wò tí ní fọ́ìsì lọ́nù yín? Ẹ wá play fọ́ìsì alùsùn náà kẹtẹ́ pèrè tó wá ní ẹ mọ̀ pé mólúdì wà, ṣùgbọ́n mọ̀ kàn ńlá gidi. Ẹ̀yin náà lẹ́sọ̀ pé ọ̀nà tẹ̀kẹ̀ ń bá àgbà aṣọ ni. Tí ẹni tó bá láàká inú àwọn tí ń tẹ̀lé yín, ó yẹ kó rí ló lè pé ní tí wọ́n mọ̀ sọ ni pé mẹ́tọ̀dù wọn làwọn like. Ok, mẹ́tọ̀dù yẹn like, but òdodo là ń sọ. A gbọ́dọ̀ mú fact. Ẹ mẹ́tọ̀dù wọn, ẹ wọ́n ń sépè, wọ́n ń bèbú. Òkè àwọn tí ń sépè tí ń bèbú nù, àwọn ò bèbú àsépè ẹ, but mẹ́tọ̀dù wọn là like, but òdodo ni wọ́n ń sọ. Àwọn tí wọ́n bá tiẹ̀ fẹ́ gbà nǹkan lọ́wọ́ èèyàn díẹ̀ díẹ̀ náà ni ẹ̀ máa ń gbà pẹ̀lẹ́kọ̀ọ́. Sẹ́ẹ̀pẹ̀ tí orí followers bá pé ó yẹ kó lè mọ̀ pé ok, wọ́n ní wọn ọ̀kan ní methodology ni, but wọ́n ní fẹ́ gba nǹkan lọ́wọ́ àwọn díẹ̀ díẹ̀ náà, jẹ́ pé òdodo ní ń bẹ lọ́wọ́ àwọn alùsùn náà. Gbogbo ẹ̀ lẹ́ ti ṣe rí fídíò ẹ̀ lè dínà rẹ̀ mọ́. Ẹ tún wá pè lọ́wọ́ lẹ́yìn, ẹ tún wá ń dọ́jú bájú. Ok, ṣé ẹ fẹ́ sọ á di eléré ni? Ẹ wo tí bí àbí ìpín ọ̀rọ̀ lẹ̀ yìí, kó wá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣépè fúnra yín lórí kíní tó tọ́wọ́ kù sáìdì sí ìrìn ẹ̀kẹ́, ẹ wá jọ ń sọ̀rọ̀ bí ọmọ ìyá. Nígbà tẹ́lẹ̀ pé àwọn wàhálà kan ṣẹlẹ̀, ẹ wá jọ ń sọ̀rọ̀ nọ́mà. Ẹ̀yin lẹ́tọ̀ọ́ wá bọ́ta padà jọ́ kejì ní àtàwọn ní sáìdì sí tó kíní kẹ́. Àbòsí ní, àbòsí ní ìfẹ́ sìn. Wàláì bàbá ńlá àbòsí ní fún ẹ̀sìn fẹ́sìn. Ń bọ̀lá fẹ́ bílẹ̀ yìí dé. Sheikh Kamaluddin al-Adabi alayhi rahmatullah, gbẹ̀yìn àdàbíyà, àwọn kan fi gbogbo ẹnu sọ yí pé ẹ̀kọ́ tí Sheikh Kamal kọ́ yín, ẹ dúró lórí ẹ̀, ẹ dúró déédéé. Bàbá wa ní Sheikh Kamaluddin ní èsì iṣẹ́ ní yẹpẹrẹ. Gbogbo ẹni tó bá rò pé òun lè fẹ́ nù yẹpẹrẹ kàn wọ́n, òun tì ní ọmọ yẹpẹrẹ láyé àtàlùkìámọ̀. Torí pé ọ̀rọ̀ yẹn kì í tiẹ̀ sọ̀rọ̀ tí ẹ̀ tó máa ń tó play wàláì tí iye tó gbọ́ ọ̀rọ̀ burúkú ni tó ti wọnú etí tó yẹ kí ọmọ sọ ká ẹni tó ṣe ọlọ́mọ̀sà títú bá gidi tó gbọ́dọ̀ lọ fararalẹ̀ fọlọ́ tí ó sì bọ́ ta pé àmú sísọ ni ẹ bá ń bẹ gbọ́ ọmọ. Torí tí bàbá ẹ̀ bá fẹ́ béèrè ìwọ rẹ̀ lálẹ́ kìámà ládùúgbò wà látàwọn àbá yìí ṣe ọwọ́ apẹ̀ lápá àyàn òpin ẹ̀ ní kèfèrí, wọ́n sàṣẹ nìkan ya wèrè. Torí èèyàn ọmọ implication tẹ̀ ń sọ nú ẹ̀sìn wọn ò yẹ mufti, gbogbo àwọn tó ti lọ wọn ò yẹ gbogbo eléyìí ò ti ẹ̀kọ́ wa. Ṣùgbọ́n mi mọ̀ yìí pé àfàtọ̀ bá lè ka rìwáyàtì méjèèjì Quran ńlá àkọ́kọ́ tí wọ́n máa ń wò mọ́yìn la, gbogbo rìwáyàtì méjèèjì pátá oníṣẹ́ kàmá lè fi ka Quran. Assalamu alaikum. One seven. Máa pè ń padà, mo wà lórí program, máa pè ń padà lọ. So gbogbo rìwáyàtì méjèèjì ní ṣọ́kà mọ́ lè fi lè ka Quran. So jama'a, ẹ dákun, ẹ dákun, Ẹ dákun, ẹ̀jẹ̀ asáhàn wa. Ìfásílẹ̀ sáánìkà.
احفظ لسانك أيها الإنسان، لا يلدغنك إنه ثعبان.
Àfáàní ìfásílẹ̀ sáánìkà yóò àlè ìsánù.
احفظ لسانك أيها الإنسان.
Ìwọ ọmọ ènìyàn, ṣọ́ ahọ́n rẹ. Ànábì lẹni tó bá lè fi mí lọ́kàn balẹ̀ lórí ihò méjì kẹtí ń bẹ lára rẹ̀, èmi náà ó fi lọ́kàn balẹ̀ lórí àlìjánnà. Àkọ́kọ́ ni ihò ẹnu àti ihò abẹ́. Àfọwọ́ ní ìfásitì sáánẹ́kà.
احفظ لسانك أيها الإنسان، لا يلدغنك إنه
Májọ sán ọ. Sórí ejò ni, ejò ni májọ sán ọ.
لا يلدغنك إنه ثعبان.
Àfọwọ́rọ̀ mi ní ìfásitì sáánẹ́kà látàkùn fátúbùtàlá.
احفظ لسانك لا تقل فتبتلى.
Má sọ̀rọ̀ fátúbùtàlá kọ́mọ̀dé padà wọ ọ̀bọ̀.
إن البلاء موكل بالمنطق.
Inna libala àmọ̀wákàlù bilimantiki.
إن البلاء موكل بالمنطق.
Torí pé àdánwò tó ń wò wọ́n súnmọ́ bí ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ a máa di ọ̀ràn téèyàn ọba máa sọ ọ̀rọ̀, ó sì di ọ̀ràn máyàn lọ́wọ́. Ní fi di pé ṣe rí nǹkan ní ìsìn pé ẹ̀ mature, ẹ̀yin tẹ́ ẹ̀ràn wọn bọ́ta ṣe àti láwọn tí ẹ̀ràn bọ́ta ìwé ṣe ń sojú yín. Àwọn náà wọ́n ní ń play kí ní kẹ́kẹ́, wọ́n bẹ̀bẹ̀ níbí, ó ṣe gbá níbí. Ọ̀yẹ́ kó dúkọ́ tẹ̀yìn ẹ̀dá sí wọn kẹ́kọ̀ọ́ pé ẹ̀dá pẹ̀lú ọmọ ẹ̀ àti sí striker yàn. Wọn ò sọ pé àwà wíwù kúkú sẹ́ni kankan á ní ká lọ́wọ́ ìgbàdàn kan ní ọyá wa sọ defamation of character. Ọlọ́run má jẹ́. Tó ní ìní dífàmù character nígbà tí ṣe kúkúrà ní màkà tẹ̀síìrì mo gbé wájú sọ̀rọ̀ dádì mi ni. Níbo ló ti ní tọ́ sọ òní? Àwọn sọ pé àwọn tó bá búsà bí ó sórí bẹ́ẹ̀ ni sà, mo sọ bẹ́ẹ̀. Kí ló dé? Ànábì ọkọ máa sábà sáábí fàlẹ́ ìlànà tùlà. Ànábì ẹni bá búsà bí mi kà dáa fún èmi kọ́ mo sọ pé kà dáa fún ìsìdá kọ pé lágbájá. Nígbà tí màá ti dá kọ, wọn ò tírẹ́nì yìí sórí pé ẹgbẹ̀ kan lé kéwàá yìí. Sórí pé wọ́n kọ́ Amadu. Àgbọ̀ má dùn. Àfàṣà àbáyé ya. Sọ̀n ká sa ní náà tẹ̀ ń fà ya ní ìsìn tí ẹ ti pẹ́ tí ń lẹ̀ wọ̀n. Ọjọ́ wa fà ya.
ليس اليتيم الذي قد مات
قد مات والد.
Gbogbo eléyìí ń gbà náà wọ́n fi dá wa lákẹ́. Ṣùgbọ́n àwọn àfáà wa kọ́ alẹ́ kọ̀, wọ́n sì sọ fún wa pé ẹ máa ṣe wá sí yín lọ o, a wà pẹ̀lú yín o, ṣùgbọ́n ẹ má bu yẹn o. Àní àrùnkùnlà ẹ má ti pè yín nípa wa, ẹ kàn ní wọ́n bá yín sẹ́ndì fídíò bí tá a ti ṣépè tàbí bí tá a ti bú yàn. Àwọn kan ní yín kú ṣe níwọ̀n ṣe tí wọ́n sì gbà wọn àfáà sọ wọn pé ṣé èbú ló ọlẹ́ bá búṣàbí ká dáa fún, ṣé ìwọ búṣàbí ni? Làpá bá jábọ́. Má dùn dára bí ọlọ́mọdé ọ̀dàrú. Àwọn àfáà wa kọ́ dáadáa, ẹ rí i pé omi tí bá ń tòrò ẹ̀ lébọn má dùn bẹ́ẹ̀ tí ó wà á dàrú. Ṣé máa tó ka product fún ọ? Àwọn èèyàn rí tí wọ́n wà tí wọ́n ní sáà, àwọn ní ń fọwọ́ Alhaji Sakindele, product má dùn ní ọ, bọ́yọ̀ mọ̀. Babalágbé ní product má dùn ní ọ, ẹ̀hẹ́n, má máa ń kà wọ́n. Sheikh Abdulwahidi, bàbá wa ní Nàìjíríà, product má dùn ní wọn. Bàbá wa Amadu Tiami, product má dùn ní wọn. Ìsọ́sọ́ Amúbíẹ̀yá, product má dùn ní wọn.
Sasaba Zakariya.
Ìsọ́sọ́ Abba Zakaria, product má dùn ní wọn. Bàbá wa Adiyatullah, product má dùn ní wọn. Ẹ̀hẹ́n. So Dìkìláì Ṣàfi, Dìkìláì Ṣàfi, olórí àwọn TMC, product má dùn ní ẹ. Dr. Lágùnfọn, product má dùn ní ẹ. Alhaji Muhyiddin Bello, product má dùn ní ẹ. Wọn ọ̀dẹ̀ ọ̀yá gbogbo àwọn tàǹdà kan ń gbọ́dọ̀ gbọ́ pé wọ́n ní wọ́n wù ikú wípé kíní. Bí ẹ ṣe á pọ̀ lọ jàrá nù o, àìmọye àwọn professors.
Bani máa dùn lálùfáà wa. Ṣé àlàáfáà rẹ̀ káwọ́ bó ṣe rí? Orísun mi Mẹ́lì International àfáà ńlá tó jẹ́ lùfáà lọ.
Bàbá ní máa dúlà lùfà jẹ́ àwàfà rẹ̀ káwọ́ bó ṣe rí.
Lálùfáà wa ṣe káwọ́ bó ṣe rí?
Orísun mi mọ́ international àfàlà tó jálùfà lọ.
Bóyá ó tún mọ̀ Dr. Fadil Alimam, Ti máa dùn ní a kò tún tán.
Bàbá ní máa dùn wọ́n wáyé, wọ́n torí ẹni tí ó súnmọ́ ṣe ìkẹ́ ńlá tó ń rọ̀ bí òjò. Omi àgbà bàbá aládìo. Bàbá ní máa dùn lálùfáà wa, jẹ́ àwa
Káwọ́ bó ṣe rí. Orísun mi mọ́ international.
Àfáàlà
tó jàlúfàlà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa nílò àmàdù tí wọ́n wá máa sọ pé àmọ́ kí wọ́n ní ọ̀rọ̀ tí ó gbẹ̀dẹ̀ wọn. Ẹ̀rí pọ́pẹ́ ni gbogbo bẹ́ẹ̀ sí rẹ̀ ha àwọn máa dùn á sì kìíní kan á ti ká á sàwọ́ ẹ̀dàkùn kìlá ẹ̀dàkùn sọ̀rọ̀ ẹ̀sìn nu bàbá tó ti wà lọ́sàárẹ̀ á sì kìíní kan ẹ̀sìn mọ ilẹ̀ láìsí tọ́ọ̀gì. Àwọn táwọn bọ́ tata kan sára rí ẹ̀rọ ẹ̀sìn lọ. Àwọn èèyàn kó ìmọ̀ ẹ̀sìn jẹ́ lára wa, wọn ò rí nǹkan tí wọ́n kò jẹ́ lára ti yín nítorí tí wọ́n ti rẹ̀ tó wà lórí Facebook tó jẹ́ pé kò ní táìmù tó gbogbo ìgbà tó àwùjọ ẹ̀kọ́ bàtà no a ní tá fífà sì kò sí à ń kọ́ mọ́ ń kí ó náà à ń kọ́ mọ́ ń kí ó so a ní tá fífà sì kò sí lẹ́yìn ìjọ Wednesday, ìjọ Friday, Wednesday radio program, Friday kásì tẹ̀síìrì kì í sẹ́yìn láwọn tọ́pìkì ẹ̀ lọ́nà ní wọ́n mọ̀ tọ́pìkì ẹ̀ aláwòye fẹ́ kẹ́sì kì í sèrò làwọn wá èèyàn àmọ́ àwọn ti wá èèyàn làwọn ní ìdí àwọn tó fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Àwọn èèyàn ti ń dà mí láàmú pé ìjọ Sunday tó ti parẹ́ nínú ẹ̀wò wàhálà pọ̀ ká tó lọ ká tó lọ mo ẹ báyìí dé àparẹ́ ní ẹjọ́ tó lọ fíkì táwọn ń gbọ́ ẹjá wọn máa gbọ́ lọ wọ́n lè mọ́ ju 20 lọ. A ní kèrò àtijọ́ mọ́ra wa. Okay, so a ní ìdí èrò àtijọ́ mọ́ra wa pé fíkì á sì bẹ̀rẹ̀ padà yín tẹ́ ti ń dà láàmú á bẹ̀rẹ̀ pẹ̀lú ògbólọ́ Sunday náà lá bẹ̀rẹ̀. So ìntẹ́ yìí lára wa ìmọ̀ tá a rí kọ́ máa dùnú sẹ́ ti rí báyìí káwọ̀ ọmọ lẹ́sìn ni kápẹ̀rù sọ́kọ̀.
Kápẹ́rò sọ́kọ̀ kì í ṣeṣẹ́ òdì. Kápẹ́rò sọ́kọ̀ kì í ṣeṣẹ́ òdì. Mọ́tò wíwà kì í ṣeṣẹ́ afọ́jú. Mọ́tò wíwà kì í ṣeṣẹ́ afọ́jú. Kàkàyé lẹ́sìn lolúwa fi ràn wá. Kàkàyé lẹ́sìn lolúwa fi ràn wá. Ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní. Ká lè tẹ̀lé àṣẹ Olúwa ní.
Ẹ mọ̀ pé táwọn ń sá fún èmi particularly mo máa ń sọ kódà kò tó ń bídíà tó bá lọ́nà kan tí inú Ọlọ́run fi ń yọ sí ń kọ́ tèmi ọmọ kí mi wá lọ forí kó ní tí bá ń ṣe ní mọ̀ tírìtì pé sọ̀rọ̀tì fàtì kò sí bẹ́ẹ̀ kí ní kan ẹni yẹn gẹ́gẹ́ ọ̀daràn lọ́dọ̀ tèmi o. Tí ẹ bá lè study lecture mi dáadáa kọ̀daràn lọ́dọ̀ mi, ẹ̀yin yìí gẹ́gẹ́ sí wa ẹ̀daràn lọ́dọ̀ mi, ṣùgbọ́n tẹ́ ẹ bá kẹlẹ̀ àwọn ẹni Ọlọ́run ẹ ti kọlu wàhálà. Òwò kọ́ láàyè tó bá ti tọrọ tó sọ ṣe ọ̀rọ̀ lọ́kàn wà ní tó ṣe inú ilé wọn kàn wá ní tó sọ wáyé pé káyọ́ máa ṣe làwà ní tábẹ́tìrìtì. Èmi ní wọn lọ kọlu bá bọ́ ayọ̀ lára ẹni Ọlọ́run. Ṣé Ádámù ẹsẹ̀ níbi lọ́dọ̀ mi, bàbá dáadáa ni wọ́n, àáfàá ni wọ́n, ìní bú wọn láyé. Ẹ má níbi ẹkùsì àwọn àtọ́lọ́run. Ṣé ó kà má lù dín nílẹ̀ Ádámù èyí tí ẹ gbọ́dọ̀. Bàbá má dùn wọ́n pọ́n ṣé ó kà má lè lè gẹ́ ah bàbá bàbá hey la ilaha illallah sallam. So in tí a ń káwà nù bàbá sì máa ń yíya gbogbo àfá àpàtà láàfá yín gbogbo so rẹ́gẹ́rẹ́gẹ́ wọn máa dọ̀ àwọn ẹ̀sẹ̀ tí wọ́n máa pẹ́ kálukú làfá wọn ní máa ń jẹ́ kálukú náà bá ṣe gbọ́ ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa ó ní òjà bọ́rọ̀ wa dẹ́wọ̀n. Bàbá dùn adúpẹ́ o tọ́lọ́ lóyìn sábà bí o.
Àtijọ́ t'Olúwa ti dá Kúránì.
Látijọ́ t'Olúwa ti dá Kúránì.
Kò bá jẹ́ rí débi tí ó yìn jẹ́.
Kò bàjẹ́ rí débi tí ó yìn jẹ́.
Ilé ẹ̀kọ́ Àmàdúlẹ̀
Àrọ̀bí. Ilé ẹ̀kọ́ Àmàdúlẹ̀ Àrọ̀bí.
Kó má bàjẹ́
débi tí ó yìn jẹ́. Kó má bàjẹ́ débi
Àwọn búrọ́dọ̀ ti bẹ̀rẹ̀ táyé ṣe kálukú náà mọ̀ mọ̀ báyìí. Àwọn òǹdà mọ́lẹ́kẹ́ kankan àṣùgbọ́n tiwa làwọn sọ pé àwọn mọ́lẹ́kẹ́ ó tiwa alihamdulilayi. So kálukú rí mẹ́sìn kọ́ lára wọn ni. Gbogbo àti mo dákọ̀ yìí ẹwà ẹ̀mí yẹ àǹfààní táyé ti ṣe lára wọn kẹmẹ́tẹ̀ tó sàwọ́sà fún wọn ni. Ẹwọ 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 ẹ̀mẹ́yẹ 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 àǹfààní táwọn yẹn ti ṣe lára wọn. Bọ́mọ ọlọ́jà bá tá a bí
Bàbá alájà bàtà bí ó bàtà. Bàbá alájà bàtà bí ó bàtà. Tó bá dalẹ̀, a kú padà sílé. Tó bá dalẹ̀, a kú padà sílé. Bàbá Aládìí o, àdúrà yìí gbà. Bàbá Aládìí o, àdúrà yìí gbà. Àwa tàtàn wọ́n tún ń béèrè sí i. Àwa tàtàn wọ́n tún ń béèrè sí i. Bàbá alájà
Bàtà bí ó bàtà,
bọ́mọ alájà bàtà bí ó bàtà, tó bá dalẹ̀,
àkú padà sílé.
Tó bá dalẹ̀,
Àkú padà sílé.
Bàbá Aládìí o, àdúrà yìí gbà. Bàbá Aládìí o, àdúrà yìí gbà. Àwa tàtàn wọ́n tún ń béèrè sí i. Àwa tàtàn wọ́n tún ń béèrè sí i.
Eléyìí kọ́ máa jẹ́ mọ̀nà fún ọgbọ́n máa dùn wọ́n yẹ lẹ́ẹ̀kẹ́ ègbò ẹ̀kọ́ ni kọ́ ọkọ́ ayé ẹni àwọn èèyàn tó ń béèrè kí á níbo lẹ́ ń bẹ̀rẹ̀ wá àsìjọ Sunday padà dákọ̀ so ntayé fẹ́ gbọ́ nù wọ́n tó ń béèrè sí ní pé dákun ẹlòmíì tó fẹ́ lè sọ ní ká tó fọjọ́ kún ọgbọ́dọ̀ ní ọjọ́ tó ọmọ káwọn èèyàn lẹ́kọ̀ọ́ ní kíkẹ́ jẹ́ pé lábẹ́ ẹsẹ̀ fídíò mo fẹ́ fèsì rárá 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 ọmọ àdùn mọ́ sí léyìn so tó fẹ́ jáde lẹ́kọ̀ọ́ wọ́n ti gbọ́dọ̀ ní ọjọ́ pàmánẹ́ǹtì pé ijó ní tẹ̀síìrì la fẹ́ gbọ́, ijó ní àkídà la fẹ́ gbọ́, ijó nǹkan báyìí. Ẹni tó bá dúró tẹ́lẹ̀ yìí lẹ́ni tó dúró tẹ̀sí o. Ọba àmárèrò o, máa sọ tiẹ̀ lọ o. Ayé àwọn tí wọ́n máa kẹ́kọ̀ọ́ ni wọ́n máa kọ́ o. Má bá wọn dá sí wọn àwọn tí lọ lórí Facebook o. Ó yẹ kó dójú tì yàn o. Ó yẹ kó lè dójú tì yàn o. Kọ́ ajẹ́ pé èbú akẹ́mọ̀ sí pé akẹ́mọ̀ para nínú rárá. Ó yẹ kó lè dójú tì yàn pé tó bá lójú, ṣùgbọ́n ànábì ti parí ọ̀pọ̀ ìdálàmù tẹ̀sítáyé fásitì máa ṣe. Ọ̀gọ̀rọ̀ àwọn tí a ń bọ̀ ta àwọn èèyàn ní múlùú à. Wọ́n sọ̀rọ̀ sí ara báyìí, àwọn sì sòkè pé wọ́n lọ́mọ ṣàánú o. Ẹlòmíì tó a máa ṣe, wọ́n tún ti tó àṣírí rọ́tọ̀ pa pé òní òun ló tún ṣe bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀, yóò tún wá rọ́mì pa. Ṣùgbọ́n àdìsí ànábì lọ parí ẹ̀, tó ọba ti lójú sí, kò sí ní tó lè ṣe. So Ọlọ́run ṣàánú wa o. Bàbá wa Sheikh Kamaluddin Adabi, inú ilé wọn Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ o.
Àmín.
Gbogbo tí a fi lẹ̀ pátá Ọlọ́run má jẹ́ kéṣù onípín bẹ́ẹ̀ o. Gbogbo àwọn ọmọ kí wọ́n ọmọ alálùbáríkà tí a fi lẹ̀ Ọlọ́run bá ní wọn pẹ̀lú wọn o.
Àmín.
Àfọ àwa àbọ̀ wọn ní márùn-ún arọ́bí dáadáa bẹ́ẹ̀ Ọlọ́run bá ní sí fáwọn náà o. Ní tó ti ṣe má jẹ́ kọ́wọ́ bàjẹ́ ọkàn o. Wọlé àti kàn sí tó fi wá kárí gbọ̀n bàbá pátá tó jẹ́ pé àwọn Ọlọ́run lónìí sábàbí dáadáa. Ọlọ́run má jẹ́ kí ilé wọn má jẹ́ ó bàjẹ́ o. Má jẹ́ kí gbèsè ayé wọn lẹ́yìn wọn má jẹ́ ó dàrú o. Ara pẹ̀rẹ̀ pé wọn èé so lóògùn, wọn èé ṣe kèfèrí lójú kẹ́yìn ọmọ rí bẹ́yìn ṣe rí o. Ọlọ́run má jẹ́ ó wá bàjẹ́ láíláí. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Ṣéun Kàmálì jíṣẹ́ Olúwa, Ṣéun Kàmálì jíṣẹ́ Olúwa, kò sẹ́ni tí ó mọ̀
kí wọ́n tó kú, tí ó mọ̀ kí wọ́n tó kú.
kò sẹ́ni Wòlíì ńlá tójú wòlíì lọ, wòlíì ńlá tójú wòlíì lọ. Bàbá kú tán à ń ríṣẹ́ wọn.
Bàbá kú tán à ń ríṣẹ́ wọn.
Ṣéun Kàmálì jíṣẹ́ Ṣéun Kàmálì jíṣẹ́ Olúwa.
Olúwa, Kò sẹ́ni tí ó mọ̀ kí wọ́n tó kú.
Kò sẹ́ni tí ó mọ̀ kí
Kí wọ́n tó kú.
Wòlíì ńlá
tójú wòlíì lọ.
Wòlíì ńlá tójú wòlíì lọ. Bàbá kú
Bá